Láǹfààní owó ta ní ta lè ná? Kí láǹfààní ọlá o ta ní ta lè ná o? Kí láǹfààní owó ta ní ta lè rọkọ̀ ìgbàlódé? Alówó máa lè ná, àwàrà tẹ́ ó fòó dá. Alówó máa ṣe bí ọba, àwàrà tẹ́ ó fòó dá. Bàbá Ìjẹ̀ṣà o, Ìjẹ̀ṣà ó láwọn. Àbí bí pé mi ò rí rí, bí pé mi ò gbọ́ rí. Kálọ́lọ́ kọ́mọ ẹlẹ́ran wa máa jẹ kúkú, kọ́mọ aláṣọ wa máa wọ àkísà, ìgbésí ayé wo nìyẹn o? Jẹ́fẹ́ kówó lásánrùn ni, ẹ̀náwó kára ó fúyẹ́, alọ́ba fresh. Irú bàbá Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ bí mi lọ́mọ. Orí mi gbà mí o, alo máa lè náwó àwàrà tẹ́ ó fowó dá. Kí láǹfààní owó ta ní ta lè ná? Kí láǹfààní ọlá o ta ní ta lè ná o? Kí láǹfààní owó ta ní.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Ó mú mi kúrò nílé bóde, kí ló ṣẹlẹ̀?
Ìwọ wàhálà ti wà o.
Wàhálà ti wà bíi ti bò, kí ló dé?
Ọ̀tá mi ti wọ jọ̀gbọ́n o.
Ọ̀tá rẹ̀ náà ni ọmọ rí wàhálà gbó ń dẹ́rù bí mi. Kí ló ṣẹlẹ̀? Sọ̀jẹ̀ èèyàn lówó ni? Kí ni?
Mo ti lóyún. Mo ti lóyún.
Ó ti lóyún? A kó òfúnra wíníwíní lójú orogún sọ̀tọ̀wọ́kọ̀ rẹ̀ bò ó ní. Ní ọ̀nà ló bẹ̀rẹ̀ Àtìláńtà.
Ó lábòsí. Àbòsí lẹ̀ ń ṣe.
Àbòsí bíi ti bò ó?
Láàrin èmi àti yín, a jọ mọ̀ wípé ìkankan nu wa ò ready láti bímọ àbí lóyún fún bàbá Ìjẹ̀ṣà.
Ìgbà tí wọ́n ti wá sọ ìsìnkú ọ̀fẹ́ lóyún fún, ó sà ti ní tiẹ̀ báyìí.
Kí nǹkan tó yẹ kẹ́ sọ nìyẹn, ó yẹ kánú mi tiẹ̀ ṣe. Ẹ ṣáà jù mí lọ.
Kí wàá ní mo fẹ́ sí? Kí ló fẹ́ jẹ́ ǹ ṣe báyìí? Ó ti ní, ó ti ní náà náà nù.
Ó dáa, mo ti ní, mi ì fẹ́ ní mọ́, ìdí wọ́n ṣàánú mi, mi ì lóyún rí débi tí màá ṣe ń.
Ọ̀rọ̀ wa ti làwọn mi fi bàtà kélódù rẹ̀ pọ̀ fẹ́ ṣẹ̀dánù sẹ́yìn mọ̀ ni.
Ẹ mọ̀ wípé mi ò mọ ibì kankan, ẹ̀yin àti oyún ṣiṣẹ́ báyìí five and six jẹ́ ní.
Five and six ní àwọn.
First oyún tèmi lélẹ̀.
Ẹ̀yin èsè wàhálà, ìrọ̀rùn lọ bá dé, mọ́mọ́ bí tó ti lè ṣẹ̀. Ọ̀ mọ́ bí tó ti lè ṣẹ̀.
Ṣé òun wọ̀n ṣáwọn?
Ó ń ó ní clarification díẹ̀díẹ̀. Àwọn kan wà tó high, bàjẹ́ díẹ̀ sí ni. Tó bá sì jẹ́ nọ́mọ́ oògùn ló fẹ́ lò, ó lè mọ́ mú ìyànjú bóyá bíi 7,000 àbí eight thousand lọ.
Ara mi le o. Torí bá ń fọyàn táwọn èèyàn bá lo paracetamol méjì, sachet kan lèmi máa ń lò.
Ọ̀ ọ̀ bára rẹ bá wà le jù bẹ́ẹ̀ náà lọ, kò lè oyún ò lè àwọn oṣoògùn wọ́n bèrè lọ́wọ́ jọ.
Àtijọ́ kẹ́kan náà. Àǹtí yìí ò fojú jápa yan.
Ẹ sọ fún bẹ́ẹ̀, apánimọ̀yọ̀dà lòun o.
Olókìkí díàǹsì.
Clear. Ó ti yọ. Tó o bá ṣe tán.
Ẹ jẹ́ lọ mú pọ́ọ̀sì.
Àlọ́ ọmọ tó ló ṣe
Àǹtí yẹn máa ń bọ́ ṣe wà ní.
Onímọ̀ júwe ògùn fún mi. Bó bá ti fún mi straight, èmi èé dára mi láàrùn.
Ọjọ́ ìdájọ́ gangan á sọ. Ká máa lọ báyìí.
Ẹyin tí o tún fẹ́.
Ó yá, yá, má bọ̀.
Tó fẹ́ fìgbàlà rẹ dọ́là.
Mi ì mú fóònù mi àbí ṣó kò ní.
Àlọ́ mú wa ò ní ṣe transfer ni. Oyún fi ìdí ọmọ yìí.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
You client ẹ̀ ṣóyìn sọ̀rọ̀ ṣá, ó sọ̀rọ̀ wọn lórí ẹ̀ mọ́ náà.
Náà sí náà yamayama ní jàre. Kí n dúró sórí ẹ̀ mọ́ọ̀chì náà. Kí bọ́ sórí idán mi.
Ó better ẹ máa ṣe kiri.
Ṣe dúró.
Wọ́n á kọ́ mi ṣe nù. Ó yẹ. Wọ́n máa lọ.
Àwọn èèyàn mi, nígbà mo ti rí gbogbo ẹ̀ tó ti dákẹ́rẹ́ rẹ̀, mo ti mọ̀ pé wọ́n ń fẹ́ rírí ọwọ́ wọn máa ṣẹ́kù sí lọ́wọ́ ni. Ẹ kú iṣẹ́ lágbọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ bá ṣe ń tẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa lanu, bẹ́ẹ̀ bá ti ń kànlẹ̀kùn ni wọ́n máa ṣí. Kí wàá ṣe tilẹ̀ nìkan tí n bá kódà kó jẹ́ bíi China tàbí kó jẹ́ bíi Chicago tàbí bolọ́tàn jèjú o, ẹ lè lọ Mẹ́kà náà, Ẹ sá mà ẹ ti kó wálé ni.
Bàbá, kí ẹ ní mo ń gbọ́ tẹ̀sán pé wọ́n tẹ kíní kan lẹ́ẹ̀kan, kí ni wọ́n tẹ̀?
Ẹ̀rẹ́kùn, ẹ̀rẹ́ má tẹ̀ mí. Ẹ̀rẹ́kùn, kí lè yẹn má tẹ̀ tí yẹn má gbélé tẹ̀ lásìkò tí yẹn wà tí gbogbo ẹ wá dákẹ́ ẹ àgbóhùn rédíò, àgbóhùn tẹlifíṣàn, ẹ̀yin nìkan náà ni. Ẹ̀yin ara wọn tí mo sọ olójú márùn-ún tọ̀dọ̀ tiẹ̀.
Oh my God.
Ọ̀dà àgbẹ̀tọ̀ olójú mẹ́rin lélẹ́yìí ní sì máa fa nẹ́tíwọ́ọ̀kì, ẹ̀ sá máa tẹ̀ kẹ́tẹ́ kọ́ máa lanu ni ẹ̀ torí à ń rí lára yín.
Bàbá, ẹ mọ̀ gan, ẹ kàn wọlé, ẹjọ́ tẹ̀ ń rò látàárọ̀, tẹ̀ kàn tó yẹn, mi really understand ẹ̀. Kí lẹ fẹ́ gangan torí ẹ kàn wọlé wá? Mi ẹ wọ bí wà rí o, first time ẹ wọlé, ẹ kàn wọlé, ẹ kàn láì kan lẹ̀kùn. Kí lẹ fẹ́ gangan pẹ̀lú ẹjọ́ tẹ̀ ń tó látàárọ̀ yẹn náà?
Ẹ ó ti dà bẹ́ẹ̀. Ṣe rí àìwọlé láti jọ́ yìí ni lóòótọ́ èmi sábà kiri káàkiri tí bá pẹ́ ní bá nífẹ̀ẹ́ sí. Ṣe mọ̀ pé fúláàsì tí òǹkàlùkù sí wà, òǹkàlùkù pẹ̀lú tiẹ̀ ni. Ṣùgbọ́n ó dáa kí wọ́n máa ṣàbẹ̀wò. Tí wọ́n máa ṣàbẹ̀wò, ọmọ kan ni wọ́n ló kú sínú ilé lọ́kàn lọ́jọ́ kan torí pé kò rẹ́ni bẹ́ẹ̀ wò ni. Tó bá jẹ́ pé rẹ́ni bẹ́ẹ̀ wò ni, ó yẹ kí wọ́n mọ̀gbà tí ń jáde tí ń wọlé. Ìdí nìní àìwá lọ bìkan tèmi náà máa gba gbogbo bí lè ṣe dákẹ́ ọlọ́mọ màjá ara ìdá. Ṣùgbọ́n mo ṣe báyìí, mo ti mọ̀ pé lérí ọrọ̀ ajé náà ni lẹ́ńtẹ̀ ọlọ́run ọjì ọjà tó ẹkùn.
Wọ́n wọ bàbá ìṣá.
Bàbá, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gan-an torí ẹjọ́ tẹ́ gbé wá yìí tí máa ń yé mi ọ̀nà pa, kí ni nǹkan tẹ́ fẹ́ gan-an?
Ẹ dákun, ẹ ṣeun, ẹ dẹ́ béèrè ọ̀rọ̀ òun ló fẹ́ di ẹ gbọ́. Ẹ rí i pé tẹ bá wò dáadáa bí ẹnujọ́ mẹ́ta yìí ń lọ bí kankan. Èmi nìkan náà ni mo wà ń lé iṣẹ́ mi. Mr kan lọ ṣe bí ọ̀rọ̀ wọn á ní kí n wà ń lé díẹ̀ náà. Wọ́n padà pè mí o. Ṣùgbọ́n mo wò ó pé kó tó di pé wọ́n pè mí kébí náà wá wọ̀rọ̀ kan kí n fi ṣàdá. Ṣùgbọ́n mo á wò pé ẹ̀yin yìí gan tó bá ẹ náà wo, ẹ wo bàtà tẹ wọ̀ ní ó ní iye tó bá dé lọ́jà, aṣọ tẹ wọ̀ tó dàbí àkúbè yìí, tó dàbí bọ́sù kọ̀rọ̀ yìí lójú mi lọ́jọ́ bọ́sù kọ̀rọ̀ tó bá jẹ́ kí ẹ bá dé náà ibi tí wọ́n tẹ́nẹ́ búlù aláwọ̀ aláwọ̀ sí owó gegege lẹ́rà ni èyí wọ́n náà wọ aṣọ ẹ̀yìn ìpè tí wọ́n bá fi aláwọ̀ yẹ́lò, mo sì mọ̀ pé ó ní ohun tí tó bá dé téèyàn bá hàn ṣerú eléyìí, àwa ta lójú náà la mọ̀ pé nǹkan bẹ ìní. Ẹ wo tetí, ẹ wo tọrùn, ó ní nǹkan tó bá dé. Ẹ wo, mo bẹ̀ yín, ẹ wo, ẹ má fà kọ́tánẹ́ fún mi jẹ, mo fẹ́ kẹ́ gbé mi tẹ̀rẹ̀ àbáyé yìí sì ṣẹ́ni wá wo mẹ́nu mọ́ tó ti yé mi mọ̀ pé ìyàwó ni àwọn tó máa tẹ owó tó máa gbowó ní kíní tẹ́ máa parọ́ fáwọn èèbó pé ẹ yín ló ṣà.
Bàbá, ṣe lórí tara dé
Ẹ jọjọ yẹ o.
Tí ẹ bá fẹ́ tẹ́ báyìí, ẹ dìde kan, a máa ṣe nǹkan fún yín o. Ẹ ti ń disrespect, ẹ ti ń fi nǹkan kan wá o, máa fi nǹkan kan yín padà o.
Ẹ fi nǹkan kan mi.
Máa ṣèkà fún yín o.
Má dára ẹ láàmú àlàyé. Sẹ́rígbà tẹ ti wọlé, tẹ ti gbé Panama sórí àkàrà gbẹ̀gìrì lórí ìrẹsì, mo sọ pé má padà tẹ̀kẹ́ tó kù mí báyìí.
Lónìí wo ni?
Ṣé ìpàdé mi ló wọ bọ́sùkọ̀rọ̀ sẹ́mi tó ń ta tó pèsè ọ̀run yìí?
Ẹ̀hàn tí mo sọ ni pé ẹ ju ọ̀nà fẹ́mi náà tó ti yé nìsín, tẹ bá ju ọ̀nà tẹ bá ń wáṣẹ́ kan ìníṣẹ́ máa jókòó kalẹ̀ mọ́. Ẹ jẹ́ mi náà jẹ́ bí ajá yahoo kẹ̀kẹ́ máa rẹ́ mi ń ṣẹ́ bó ṣe pé kẹ́ máa lọ ra nǹkan wá ní bọ́sọ̀ tàbí níbi ilé olóúnjẹ ńláńlá tẹ̀ máa ra jẹ náà ké tí màá fi láìlọ́n nǹkan kó báyìí ní màá sáré bọ̀ lẹ́lẹ́lẹ́, kò sí ètò ẹ̀fìn rẹ́ mi, iṣẹ́ náà ní iṣẹ́ jẹ́ kí sáà tiẹ̀ máa ṣe nǹkan kan.
Ìgbà tẹ́ fẹ́ wọlé yìí, bẹ́ẹ̀ dẹ́nu ọ̀nà yìí, ṣe ẹ rí vacancy pé à ń tajà kan bí àbá ní company kan bí táwa ti ṣiṣẹ́ tẹ́ fẹ́ káwa já yín débẹ̀ àbí ká fún yín níṣẹ́ kan àbí kìnìkan kìnìkan? Ẹ jọ, ọmọlúwo ni?
Ẹ mo sọ lẹ́ pé ọmọ Òkè Ògùn báyìí lèmi.
Ọmọ Òkè Ògùn ni yín?
Ẹ wo pé njọ tẹ bàbá mi lọ bí ìnáwó àbí?
No.
Bí tẹ wo mi tẹ ti wọkọ̀ tẹ bá ti dé eríta ọjọ́ ẹ̀rìn ìsàlẹ̀ gẹ̀rẹ́ ẹni gbàgbẹ́ lọ́sàngó.
Bàbá, ẹni sùúrù, ní tí mo fi béèrè ni pé ẹni kan júwe ọ̀nà fún iṣẹ́ sọnù lọ́nà ìlú yín ni ẹ mọ̀nà mọ́ táwa fi fẹ́ júwe bẹ́ẹ̀ fẹ́ dé ìlú yín padà fún yín ni.
Àsọnà rí kódà gan àlùkò ẹ bá pé kọsẹ́ ń tọ́ sọ̀nà nínú wa, àwa ni wọ́n kọrin àsọnà rí àti wàá sọ̀rọ̀ ní tèmi ń sọ ni pé ẹ̀já mi ti ẹ má fẹ́ kọ́tẹ́ àwọn ògbólógo.
Bàbá, ṣe lórí tata dé báyìí, ẹ dìde kẹ́ máa lọ, má ṣe ká fún yín o. Ẹni ṣe kọ́ fún mi, mo jókòó ìmú ìwà yìí ara mi kọ́, má ṣe ká fún yín o.
Ó yá, ẹ dàgbàsókè. Ẹ má yẹn súnmọ́ yín o, tí má súnmọ́ yín bẹ́ẹ̀ nǹkan máa ṣe yín.
Mo gbọ́ gbọ́dọ̀ nǹkan pẹ́lẹ́ yóò ṣèkà fún mi. Ẹ̀rẹ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ tí mo bá tí wọ́n dé báyìí tẹ̀ bá tún wá fún mi lọ́wọ́ tẹ̀ ní pé tó kí ni mo fẹ́ jẹ, kí ni mo fẹ́ mọ, ṣé kà lọ́yẹ ká ẹ fi ràn mí lọ́wọ́? Ẹ wá ní pé nkànlẹ̀kùn, ẹ dákun, kí ni mo fẹ́ kànlẹ̀kùn sí? Ṣé yàrá obìnrin mo wọ tẹ́ pé tá pé wà ń hò, ẹ bá kí n wà ń hò tí mo bá já wọlé, ẹ dákun, àwòrán náà ni kí ni tó burú jù ń bẹ? Ẹ wá ń tẹnu pé yìí ṣèkà fún mi, ìka tẹ̀wó ẹ̀ẹ́n ṣẹ́ni gbogbo tí mo fẹ́ gbọ́ mo ti gbọ́ tí ó sì bá tiẹ̀ gbọ́ nǹkan mìíràn gbóhùn tẹ́ ẹ lẹ́yìn ṣe ṣẹ́ni tìkà tẹ́ ṣe ni odidi pọ́ǹtì kan ni tí mo sì dì í mọ́. Ẹ wo ìwà mọ̀gbà tẹ́ ṣe kà fún mi, bóyá ka òrùn tàbí ka ọ̀sán, kẹ wá tó ṣe kà fún mi ní òdìdé yìí máa lọ.
Ẹ máa rí pọ́ǹtì kan, pàǹtì ni.
Ẹ dìde, kẹ gbéra, kẹ sún ga, kẹ kó bẹ́ẹ̀.
Bàbá eégún Eégún.
Ẹ kó bẹ́ẹ̀ kó mi yàrá.
Òkè mọ́nà náà ti wá lẹ́ẹ̀kan náà. Òkè Ògùn àbí òkè Eégún.
Mi ò lè mọ̀ bí òkè ògùn àbí òkè rà.
Ó ti ṣe nígbà tẹ́ ti
Rà báyìí gan-an.
Ẹlẹ́jọ́ àgbàlagbà ó yẹ tó Panama wèrè lẹ́kọ̀ọ́ gbé ó lè tó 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 ẹjọ́ dẹ̀ gbóyún.
Ó ṣe fọ́ọ̀tì nìkan.
Bọ́ ìwà wọn dàgbà, ọmọdé ni wọ́n o.
ẹ ṣe kà fún mi.
Ẹjọ́ ló gbó wọn ìwà yìí. Wọ́n ń wá kàrà wèrè kiri, wọ́n á wọlé wọlé lé.
Sí wàhálà.
Wọ́n dẹ̀ wá tójọ́.
Olóògbé mo wò tilẹ̀kùn lẹ́yìn gan ló fa gbogbo rọ́bìṣì bàbá ẹ̀.
Báyìí fẹ́ fẹjọ́ pa mí, wọ́n yẹ kí nìkan ló ń tẹ́ mi látàárọ̀ mọ́.
Ó yẹ kí wọ́n máa tilẹ̀kùn ògbóró àwọn àbókè Ògùn àbókè Eégún.
Àgbàlagbà wèrè ẹlẹ́jọ́. Ẹ ó ló ń sọ̀rọ̀ lé nǹkan ju ọ̀nà fóun.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Kí láǹfààní ọ̀la o, ta ní ta lè ná o? Kí láǹfààní owó, ta ní ta lè rọkọ̀ ìgbàlódé? Alówó má lè ná àwàrà tẹ́
Ọ̀rẹ́ mi àtijọ́.
Èwo ni ọ̀rẹ́ rẹ àtijọ́?
ó fowó dá.
Ọbẹ̀rẹ̀ kàtàkì kí lọ́rẹ́ àtijọ́.
Ok, ọdún gbà wo mo ti rí ọkàn yìí? Ọjọ́ òní mo ti rí ọmọ.
Kí ni ṣé ó sì kọjá 5 years tá a ríra ni?
Lẹ́yìn ọdún 5. Ok, látọ̀gbẹ̀ ọdún 5 ni sí ọmọ wọ́ wà lọ́ọ́ mi?
Mo mọ̀.
Ṣé ọmọ wọ́ wà lọ́ ìwà owó lọ́wọ́ lọ́ọ́ mi kó wa mọ̀?
Kí ló fẹ́ wà lọ́wọ́ ẹja òun lọ? Kọ́ ọmọ lè náwó.
O lè gbọ́ mi ìwé kìíní ìsì Ìjẹ̀ṣà làwọn píríncípùlì àkànní. Ìjẹ̀ṣà mọ̀ bí wọ́n ṣe tó yàlùyà, bí wọ́n ṣe bowó jẹ́.
Ìjẹ̀ṣà. Ṣé àwọn náà ló fún packaging báyìí? Pẹ́ńsípù lọ ní òfin ní jẹun tó da ọ̀dà tá a bá ti mú eléyìí tán, ìwọ lọ́ọ́ rà kejì o, ó sì tún rẹ̀ já sí.
Màá fowó mi ra dúró o, adúrú ọtí. Ọdún bá owó ọtí bí mo ṣe mí wo o, a ṣe foundation wùlẹ̀wùlẹ̀, a ṣùlẹ̀, a ṣe foundation ojúlé mẹ́fà bí mo ṣe mí wo.
Àánú ẹ ṣe mí. Ọjẹ́ náwó kárẹ̀ fúyẹ́.
Mo kúkú mi gbìyànjú mọ́ mi náà o.
Tó ní wàá ní ra nǹkan kan sí tébù yìí.
Lágbára Ọlọ́run kẹ́ bá mu yè tán bẹ́ẹ̀, màá ra kan fún wa ní gòbíà méjì, omi asòrò kan àti ní kájọ mọ́.
Èmi ní mọ̀ bọ́ mu bíà.
Dúró, ó lè mu bíà.
Èmi ò lè mu bíà.
Yé àti bíà ẹ̀sùn sẹ́kàn yẹn méjèèjì ọ̀sẹ̀ èsè kan ti jọ pa ni kójú ọ̀nà ti ṣe fìrífìrí rẹ̀.
Fìrìfìrì nìkan kọ́, eléyìí ti wà well blended.
Well blended bí kan fi apara ni àìbí mímu náà ni èbí kan ti pa nìyẹn ni.
Do sọ ọ lè rẹ já.
Èso lọ́mi lálò járe, èso lọ́mi lálò, ó pọ̀ lọ́mi kí n mọ̀ fẹ́ràn burúkú ṣe kínní.
Owó pọ̀ lọ ẹ̀ mọ́ náà. Ọ̀dà ṣe sọ́ọ̀jẹ̀ ẹran ìgbẹ́.
Tí kò bá ti jẹ́ yé ọgbẹ́ kọ́ ní yọ kí yọ ọdún jẹ.
Ìyọ̀gbẹ́ ọ̀jẹ̀ ẹran ìgbẹ́.
Ìyọba ní yọ kò ti rí ọ̀rẹ́ mi rè.
Ọ̀fẹ́ tó dáa àti tó bá kò ló ní ọ́la.
Kò tí látijọ́ mo ti rí ọ̀nà kí n mọ́ kàn lè fọ́ bo rẹ̀, kí n mọ́ lè jẹ ẹran ẹwọ́ bá fowó rà.
Ó ní ahùn ọwọ́ fi packaging sí olóò ní principle. Ayé wo lọ wá yìí? Ẹ́ o tí ì change náà. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbà tá a wà níjọ́ náà bó ti máa ṣe nu. Ọ̀dọ̀ ẹ mo ti rí tẹ́yìn máa fi kúlíkúlí mú ẹ̀kọ́.
Ṣèbí kò yàn ti yó ni. Èbí mi wùrè látùgbẹ̀ mẹ́ra kú àbí àwọ̀ mi dán ni èsì mi wíwó wa.
Kí ló dán bẹ́ẹ̀? Ọlọ́lọ́ fúnra ẹ ló ń serun àbí?
Ẹ no, àwẹ̀ bá mi ṣe irun ní iye bàbá mi introduce mi sí. Kí ẹ bá mi gẹrun látùgbẹ̀ àwẹ̀ òun náà lẹ́tẹ̀ bá mi gẹrun lónìí.
Sórí pé ní ń gbọ́ pọ̀. Àǹkárá ọ̀run rẹ̀ sọ̀rọ̀ ni. Àbẹ́ fi ṣènáwó.
Àwẹ̀ kan kó dádúgbò mi kọ́kọ́ lé ló fi sílé rẹ̀. Òun ló fi sílé rẹ̀, àfi ṣe sílé ni. Mo dẹ̀ sanwó rẹ̀.
Ọba tí sanwó rẹ̀ ọba kankan Ìjẹ̀ṣà. Tẹ́yìn bá jírí ọ láàárọ̀ kùtù kéèyàn padà lọ sùn ni.
Kò tí rí.
Owó ń bẹ lọ́ọ̀rẹ́ òní náà. Ó wàá máa fi packaging ṣe ọ̀rọ̀ ahun lọ ní principle.
Ọwọ́ lérò bẹ́ẹ̀ sì méṣe kí n mọ̀nà ó síra mi o. Góòlù mi wò lọ́ mi.
Ṣé góòlù lẹ́yìn?
Wo.
GL ní eléyìí.
Yéé ṣe GL mẹ́kànlá ní tuntun ni.
Alùpùpù.
Àkẹ́ ọ̀yàn awéṣe o.
Owó tó lè pẹ́ yàtọ̀ síra ó ti rí.
Ṣé ẹ sọ náà méjèèjì jọ wà? Ẹ̀bí yéé nìkan fojú tóbi ni. Stone gan níyè.
Ìjẹ̀ṣà.
Ọ̀rẹ́ mi.
Èyí tí ìpàdé tó láhùn tó láyé.
Ògùn rè mẹ́la wọn. Mo kàn mọ̀ bí wọ́n ṣe mánéjì o ni. Mẹ́la wọn. Kàn mọ̀ láwọn ni. Mẹ́mà yìí kí télọ̀ ṣe ń ṣe sáàsọ ẹni máa kí ṣe ní bọ̀rọ̀ gidi. Mọ̀ tó kì í ṣe kíní sí.
Kí ló ṣe sí? Ọ mo ṣe ọ ṣe wọlé bẹ́ẹ̀ mo gbọ́ tá a máa òṣìṣẹ́ bí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀. Nígbà mo ní mo mú kíní wá dání. Sẹ́yìn lẹ́sàn-án wà bí bàbá Ìjẹ̀ṣà mo ní èmi ní sanwó ní wọ́n ní ó mú fún mi padà.
Bá aláfọ̀rọ̀ rẹ̀ ṣé ṣé rírù yé lẹ́rù mi rí?
Máa náwó. Ebi ń lọ bu Tó ń bù bẹ́ẹ̀ fẹ́ bu bí àtọ́ fẹ́ bùkún.
Ọ̀rẹ́ mi ní òrè màá sá ṣe mu àṣà àbí. Ọlágbára lónìí. Ọtíjọ́ mẹ́ta ọtọrún.
Ẹ tọrùn. Bolo gbé mọ́tò ẹ̀ sí.
Gbèsè kan ọ̀sẹ̀sẹ̀ mọ̀ mí. Màá wá gbèsè kan mọ́ lágbo níbi màá mọ̀tà láti fàájì, màá tún ti rèpo sí mọ́tò, màá tún gbé wá bọ́ sí àti fàájì.
Òótọ́ wọn tiẹ̀ ní o tí ì yí padà náà. Yé máa ṣerú owó.
Irú owó ni kí n kí mọ́tò mọ́lẹ́ kí mi kàn tó kọ́kọ́ náwó epo mọ́ ti àti fàájì. Ó ní màá ná níbi o. Ibi bá ti agbó ni mi gbé mọ́tò rè bẹ́ẹ̀ gbé mọ́tò rè mọ́ ti àná o.
Àánú ẹsẹ̀ bí ẹsẹ̀ ìyá tomato ara ní fàbọ̀ sí i. Àmọ́ o èmi ò lè gbé ọmọ ń gbàbì kan lọ.
Ìwọ ẹ̀ ti pa mi, Ọlọ́run ṣé mo ti ṣe yékéyéké mi ṣe ètì sùn ṣe mí. Ké máa da fírí bí mo dé mo mi rè tán sàn.
Ìjẹ̀ṣà mẹ́wàá sí ẹ ò mọ̀ ni.
Mo ti rọ síbítù ní jẹ́ lókàn èsù ṣe mí, dókítà Yéṣu ṣe mí.
Àwọn ò rí mi.
Ibi mo mi rèrè kí n bá ti da fírí bí mo ti dé ibi mo mi rè. Èmi ṣe po mi kí nǹkan ṣe ń náwó bí iye gan. Kí n ṣe mọ̀ bí wọ́n ṣe tọ́jú o. Wo òlé ọmọ yọkù.
Tó fi ní 30 kìlómítà bí mo fi
Ẹ wo ọtí mọ ẹ̀sásáìsì ni ọjọ́ àṣẹ ẹ̀sásáìsì. Òní mo ti mi yọ̀ǹgì jù ọ lọ. Yèsà rí mi ká mo jù ọ lọ.
Ògì nìkan kọ́ lọ yọ yóò dùn gan.
Mo ti gbọ́, mo délé mi tán sọ.
Lẹ́sọ̀ kí n rẹ̀ ní lọ́kì. Gbogbo ayé náà jẹ́ oní ọ̀bọ jẹ́.
Wálé ọmọ.
Ẹ̀dá láwé ẹrú owó ẹ wà máa sọ pé òun ṣe pákéjì principal. Ó gbọ́kọ̀ kalẹ̀ ọkọ̀ kan á máa tuntun kalẹ̀. Gbogbo ayé tó ń jẹ next kin ni ọ̀bọ̀ jẹ́ tó jẹ́ tiẹ̀ yìí. Next of kin ni ó jẹ gbogbo ẹ̀ ni mo sọ fún ọ.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Oh baby.
Ah, babe.
Ẹ mo ní kó máa tilẹ̀kùn lẹ́yìn. Ẹ tẹ́lómi bá lọ wọlé ńkọ́.
Ẹ wo, má dá mi ló mo ṣẹ̀ wọlé sísìn ìjà. Ibo lẹ tí ń bọ̀?
Ọ̀rẹ́ mi kan tá a ti mọ́ra bíi 5 years ago ẹni mo ṣẹ̀ tún pàdé abáṣà bá ṣe dáná fàájì kalẹ̀ ni ẹ̀ẹ́dẹ̀ la wà látẹ̀kan.
Ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ọ̀rẹ́ tẹ́ ti ní láti over 5 years. Lẹ wá àjà múra yín lẹ́yìn, lẹ wá sọ pé ẹ jáde lọ, ẹ lọ mọtí, ẹ jọ lọ mọtí papọ̀. Ẹni tẹ́ ẹ mọ̀ wá owó ẹ̀ lẹ lọ bá mọtí. Tó bá poison yín kọ́.
Poison dání. Torí pé ọ̀wọ̀ mi, torí pé inú ilé mo soft. Ah, ọ̀fẹ́ gbọ́ mo hard o. Ah, níta mo hard gan ni o. Ẹ̀dá ni ó fi nǹkan lọ tí fún èmi. Jẹ́ tí wọ́n á sọ nǹkan kan fún ẹ. Tẹ́ bá fi nǹkan lọ tínú bíà ni, mi ò mu bíà. Wáìnì gan abògùn jẹ́ ni. Àti pé yàtọ̀ fún yùn. Bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ni ó fi so. Ó bá ti lọ́wọ́ bá mi massage ẹsẹ̀ mi.
Ẹ má kó bá èmi o. Ẹ má kó bá mi o. Ẹ̀hẹ́n, ẹlẹ́ẹ̀kejì.
Ẹ wo tún ni.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó da ẹ̀yin àtàwọn tó ń gbénu compound yìí papọ̀? Wọ́n fẹjọ́ yín sùn mí.
Kí ni mo ṣe?
Àwọn ọkùnrin mẹ́ta kan bá rí wọn lẹ́nu ọ̀nà bá kanlẹ̀kùn, àwọn fẹ́ rí mi mo ye bọ́ta. Kémi wọ́n nu ẹ bàbá mi àbí kinní kan tẹ́mi gbé sílé o. Ó ń yọnu sáwọn o. Kíní mọ̀ pé kí ni ìpa kí ló báwo lẹ mọ̀ wọ́n rí?
Ṣé èsì ọmọkùnrin báyìí ṣé kò ṣe pé ó dé fìlà bíi fìlà táwọn mọ́tò máa wọ̀?
So ẹ̀yin kan tún mọ àwọn tó ń gbénu ilé ẹ̀ tún mọ̀ wọ́n jù mí lọ. Ṣé ẹ̀ ń gbé bí ni?
Ṣé bí wèrè léyìn mo rí i náà ni mo ṣe páàkì tí wọ́n bá rí ma ní a ṣé wọ́n ní gate man tẹ́sẹ̀ gbà bá lóun kọ́ gate man kí ló ń ṣe wá lóun gbé bí mo ní òun gbé bí mo ló ti rówó. Wọ́n náà rí bó ṣe rí ni tó sẹnu tọ̀kù báyìí. Bó o ní irú eléyìí ṣe lè rówó gba lérú ibi tá a wà yìí. Ilé òǹkà tiẹ̀ ti fẹ́ di tajà tẹran. Ikú àjọkú ni máa ń mọ̀ kẹ̀rẹ́ tí ó fi kàtàn lé gàlà tí ẹ bá ṣe bẹ́ẹ̀ irun eléyìí ibi téèyàn ń tẹ̀ kọjá kéèyàn tó máa rí. Mo kàn rí náà ni mo sì bí léèrè pé sọ́ọ́dẹ ni ló bá ń ṣe bí dandandan bá tún ranjú. Nígbà tó sì fẹ́ máa ti bí nìkan mo fẹ́ pe DPO lọ sá lọ. Ó kò sọ̀rọ̀ mẹ́ta yẹn.
Ẹ ọ̀rọ̀ yẹn pọ̀ o.
Kí ni ọ̀pọ̀ ń bẹ?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tí mo ṣe ń gbé ìbà sí mi ní problem pẹ̀lú anybody, ó tẹ́ mi lọ́rùn o. Ẹ jọ̀ọ́, tẹ bá ti wá nǹkan tẹ èmi tẹ bá wá yẹn gangan ni kẹ́ gbájúmọ́. Ẹ fi wọ́n sílẹ̀ náà.
Wo bí o lè gbélé Haúsá. Sórí nílé Haúsá téèyàn bá fọ́ lójú, mẹ̀káfò ni wọ́n pè. Wọ́n fo ohun tó bá jẹ́ pé ni. Téèyàn bá jẹ́ adẹ́tẹ̀, wọ́n mẹ̀kútúrú wọ́n pè. Kí ni tó burú nu kéèyàn sọ béèyàn bá ṣe rí?
Nígbà mo rí tó rí náà dáadáa, èmi ò tí rí bí wọ́n ti fi àǹkárá rán jàlámíà. Mo rí dọ́rùn ẹ̀, mo ní àà, eléyìí ya wèrè ni. Mo á fi wò pé àà, bó ló ṣe jẹ́, bó ló ṣe ráyè débí tí nìyí ló ṣe á di pé ń fẹjọ́ sùn, ọmọ ìyá wèrè o.
Mi like ẹ o, mi ò like ẹ o.
Obi mo mú
Àwọn tí wọn tó sọ̀rọ̀ sí mi, wọ́n bẹ̀ sí mú mi sọ́wọ́. Wọ́n wá ní àwọn máa ń nà yàn, àwọn máa nà yín ni, àwọn ò lè polójú, àwọn máa lù yín bí eré ni, kíníkan kìnìkan. Mi like ẹ o, tó bá dẹ̀ nà yín, kò sọ́wọ́ mi bẹ́ẹ̀ o.
Ọ sọ̀rọ̀ sí ẹ, sọ wà nulẹ̀.
Kí ẹ fẹ́ lọ ṣe?
Ah, ń jẹ́ ń yà ni.
Ó yá, ẹ lọ bá nǹkan tó jí bá ti rí kẹ ṣàrà fara mọ́.
Wọ́n náà lọ wọ níkà,
torí èmi kébì lọ ṣe kí ni?
Wọ ní ká kájọ lọ.
Tó bá nà yẹn jẹ̀yà sàárà ni ọdún wọn máa ń gbọ́.
Wọ́n nà mí.
Bó ṣàtúnṣe tèmi fún yín.
Kí ni lọ sọ fún mi?
Mo ti gbọ́.
Ẹgbẹ́ rẹ̀, ọmọ tí ń bá mi ṣe bàtà, Abdullahi, ṣé ẹgbẹ́ kọ́ ni á sọ́dà tó ni.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ̀yọ̀ tó wà lé o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mo.
Àwọn wo ni ẹ?
Ẹ káàárọ̀, àwa ni o.
Sáwà lẹ̀ ń kí.
À ń bọ̀.
Bẹ́ẹ̀ náà ni, ẹjọ́ abẹ́rẹ́ ní ẹjọ́.
Up labour.
Ẹ káàárọ̀.
Progress.
Ah, àwọn èèyàn wa ni.
Àwọn labour wa.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ra, ẹ kújọ́ mẹ́ta.
Àwa nu.
Àdúrà wọ́n gbà.
Ẹ pẹ̀lẹ́.
Tí ò sí àmọ̀rí yín.
Ọ̀rọ̀ àkùnrin bàjẹ́.
Àmì àṣẹ.
Ẹ má bínú. Bra kẹta ní tó máa ń dé Panama sórí àǹkárá yẹn gan.
Ah, ẹ̀jẹ̀ mọ́lẹ̀ nìyẹn, ó ti jáde láti dájì.
Ó jáde.
Because I wish wọ́n wà lórí ìdúró pẹ̀lú yín o, torí pé nǹkan tá a bá yín sọ láàárọ̀ yìí, àwọn gangan lọ̀rọ̀ yẹn bá wí.
Ah, ẹ wá máa wò ṣe rí, tẹ bá ti rí àwa ní tẹ bá fẹ́ sọ, ẹ sọ òun náà ni.
Kò bá jẹ́pò náà lẹ wá rí.
Bákan náà ni.
Ok, ó sì dà bẹ́ẹ̀ náà, torí mi ò mọ reason, mi ò mọ nǹkan tó fún Brian ní confidence láti lè ní gather mind wọnú apartment wa wá, wọnú ilé wa wá, wá máa sọ àwọn jargon sọ́dọ̀ wa. Jẹ́ local government tó ti ń fún yàn ṣẹ́ ni.
Àwọn ń dà o.
Àwọn rubbish ọ̀rọ̀ tí ó máa béèrè, ọ̀rọ̀ tí ó kàn kọ́tà dọ̀tí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kìlọ̀ fún Brian dáadáa o, torí tó bá tún padà wá sí yamayama nínú apartment wa, a máa ṣe nǹkan fún un, máa dá blow sí lọ́kàn o.
Ẹ nǹkan tẹ̀ sọ fún wa ni pé jàmọ́lẹ̀ wá sí apartment ọ̀dọ̀ yín.
Wọ́n kàn rí gbèrègbèrè lánàá, wọ́n dẹ̀ wá sínú ilé, ọkọ̀ dé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ bí ẹ tó sleep talk, wọ́n dẹ̀ sọ kọ́tọ̀kọ̀tọ̀ bọ̀ mí wàhálà yẹn tó máa ń kúta bá kọjá, ó máa ń kọ́ béèrè question tí ó kàn án nínú compound. Ẹ mọ mi ò dẹ̀ kí n fi bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo kàn kí lẹjọ́ tó ń bọ̀ kẹ́kọ̀ọ́ ṣe gbà kan ní ká wá report wọn fún yín ní pé kẹ́ mú wọn dání dáadáa. A máa ṣe nǹkan tí ò dáa fún wọn o. Àwọn kì í ṣe oní wàhálà bọ̀ tó máa béèrè wàhálà, a máa ṣe ká fún wọn o. A máa ṣe ká fún torí àwọn ẹfẹ́ sọ fún yín, ẹ sọ fún wọn tó ti ń gbọ́ sódà wọn lè máa rin crayfish irú wọn bẹ́ẹ̀ mọ́ láti wọlé ilé wọn máa tójọ́. Ẹ jọ.
Ẹ jàmọ́lẹ̀ gangan lẹ rí àbí wọ́n fi VR gbé wá sọ́dọ̀ yín?
No, girigiri wẹ́ẹ̀ ni máa gbọ́ question.
Bóyá àjọmọ́lẹ̀ ni o, bóyá àjọmápò ni o, ẹ fà á létí dáadáa, bó ṣe máa jẹ́ láì sọ fún yín yẹn o.
Ọ̀dà, ẹ má bínú.
Ẹ wò, bọ̀dá bá ń sà.
Can you imagine? Ṣé o ń gbọ́, bra bouncer? Ṣé mo sọ fún yín pé mo ń ṣiṣẹ́ ní club àbí mo ń ṣe security tẹ́yìn pè mí ní bouncer?
À ń complain wà tẹ́nìkan wù nínú yín, nínú ẹ̀yin triplets, ẹ̀yin náà tó ń pe pàdí méjì blow ní.
The same thing làwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ti jọra wọn.
Ẹ má bínú.
Ó máa better kẹ bá pàdé yín sọ̀rọ̀ o pẹ̀lú kékeré nìkan kẹ̀dẹ̀ kọ́ sọ̀rọ̀ ẹnu yín nísinsìnyí báyìí náà, ẹ̀yin náà ti ṣe bó ṣe wù yín. Kí ni ó gbó bálabàla yìí?
Ẹ má bínú.
Torí kò tiẹ̀ yé mi gan báyìí, wọ́n yà pé ẹ ti fẹ́ máa tójọ́ bí sẹ́yìn.
Àbí àṣà ní give and take bẹ́ẹ̀ ṣe sọ.
Ok, kí lẹ fẹ́ sọ gan báyìí sí?
Nǹkan tá a fẹ́ sọ náà ni pé ẹ má bínú.
Ok.
Ẹ ṣe rí, ẹ má bínú, àìtí yín làwà wò tá a fi pè yín bá ń sà.
Ok.
Èyí ń ní ṣe ẹ wá ń pè ní tíbúlẹ̀tì, mọ́tò rẹ̀ ṣe tíbúlẹ̀tì o, ó máa ń fi tíìbù nù táyà ni. Sọ́ọ̀ mi yé yín, ṣé wáyé gbogbo ohun tó ṣe fún yín, ẹ fi yá wa. Kódà tó wáyé pé tí ó dé lójú yín nìsín ni á dákúnlẹ̀ tí ó gbà yọ̀nù lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Tẹ máa kó kóbókóbó ń dì. Í máa gbé studio, gbé tẹlifíṣàn sọ́wọ́.
Ó máa jẹ mọ́rò.
Nǹkan tó bá rí kẹ́ gbélé lọ́wọ́, nǹkan tá a máa sọ fún láti ṣe fún yín lọ́wọ́ sọ fún yín yẹn, ẹ fà á létí dáadáa.
Ẹ bá wí, ẹ bá wí, táwa kan máa mọ̀ pé ẹ bá wí tó yẹ kó kò ní crayfish mọ́, kó má lọ jẹ pankẹ́rẹ́. Ẹgbọ́n kan táwa sọ pankẹ́rẹ́ táwa máa fún máa kọjá ẹ̀tẹ́yìn fẹ́ kó gbé studio yẹn, ìkàlà máa ṣe fún o. Báwo jẹ́ máa lọ, jẹ́ ká fún àwọn sílẹ̀.
Ẹ bá tẹ̀.
Láwọn ilé ìwọ̀n máa fẹjọ́ pa ẹ́ mú yín wọ̀ ẹ́.
So rí pé triplets ọ̀run ni wọ́n ni. Panama triplets.
Tọ́tọ̀ látọ̀lẹ̀.
Ṣé ẹjọ́ wọn wá ní ṣé bó rí pé gúúsì làwọn méjèèjì kó sí?
Irọ́ bàtà wọn gúúsì o.
Ẹ tí ò bá ṣe ọ́spọ̀pì tó lọ bí tó lọ, ẹ̀yin lè rówó ra gúúsì.
Àwọn òróró ra wọn.
Sọ́ọ̀tì rí tíjọ́ mọ́lẹ̀ ń dálẹ̀ báyìí.
Ń dá mẹ́wàá lẹ̀ o, ń dá mẹ́wàá lẹ̀, wọ́n sì lọ́ fà á.
Kí ni mo fi fà?
Ìwọ ló fà aṣọ pé mo ti sọ ìyìn fóònù ni mo mọ̀ tí wọ́n máa ń gbà ní easy buy. N ò rí ibi tí wọ́n ti ń gbalé ní easy buy rí. Ó san 20,000 lórí owó ilé látijọ́ ẹ̀, ó lóun ọmọ san yòókù díẹ̀díẹ̀ sọ́sán.
Ṣe bí torí pọ̀ rẹ ni wá ni owó ọ̀hún náà díẹ̀ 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 tẹ̀ tó lóun ń san yìí, òun náà láàrí gbà yìí. Ó ibi tọ́rọ̀ dé dúró yìí, bóyá ìwọ̀nba tí ẹ̀jọ̀mọ́lẹ̀ tó dá kéèyàn dáwọ́ ẹ̀ padà fún kó padà sí ìgbò àbẹ́ Ìsẹ́yìn.
Òkè o ló ti wá.
A máa tẹ̀lé àwọn àbá Sunday Igboho sọ̀rọ̀, yóò lè mọ tẹ̀lé wọn lọ ṣe mítìn lọ́dọ̀ àwọn lọ́ba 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 lọ́ba.
Yóò dalẹ̀ yóò bá rú. Ẹ tó pé ńgbà tí ń bọ̀ gan, wọ́n ní ẹ dáwọ́ ọkọ̀ fún kéèkó ìlé tó ti náwó ọkọ̀ tán. Ọwọ́ mẹ́wàá wà báyìí lè dọ́kọ̀ òun.
Ìyẹn jọmọ́lẹ̀.
Ọkọ̀ tá lẹ́sẹ̀ lọ́wọ́ délé.
Ọkọ̀ èédú ni wèrè báyìí.
Ọkọ̀ tá lẹ́sẹ̀.
Ẹ kó bá kó ewédú padà.
Tí wọ́n ti retí rẹ̀ ní pé kó kéré oko délé. Kí ló fẹ́ kó délé nísìn?
Kó kẹjọ lọ lé.
Kọ́kẹ́jọ lọ lé sàn yóò ń yà lọ́rùn. Lẹ́yìn kájọ mọ́ mọ́nẹ́jì ẹ̀bẹ̀ ètò dùn mí jù ni àwọn ọmọ tó ṣe pé mo rò pé bó ṣe fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo rò pé wọ́n fẹ́ béèrè qualification wọn ni.
Sáwọn ilé èmi òótọ́ ni owó yẹ ká béèrè pé ẹdún iṣẹ́ ò mo ti gbàgbé, mo fẹ́ sọ fún wọn pé ṣé bó lè lẹ́ ń jà, ṣé torí pé àsọ fáwọn ọlọ́pàá látijọ́ yìí.
Ṣé o lè ní wọn?
Jọmọ́lẹ̀ náà kọ́ ló sọ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bí wọn náà tiẹ̀ ti ń sọ̀rọ̀ ìka yàtọ̀ sí ọ̀tá o, torí ọ̀tá ọmọ sọ pé tó bàbá ń jàbí ká kúkọ́, ṣùgbọ́n káàtì náà láwọn ó ṣe wọ́n lè gbẹ̀mí rẹ̀ o.
Èèyàn sọ̀rọ̀ bí ìgbà tí salisa mọ́tò bá já.
Ṣé kúkúrú?
Ọ̀rọ̀ jọmọ́lẹ̀ ti gbogbo àwọn tí ó yẹ kó ríyàn fún tó yẹ kán máa wòyàn as a big brother, as a big brother, as a big brother. Wọ́n wá wò wá bí.
Bàbá jọ wà lé sáwọn eléyìí ó àwọn tí wọ́n lè dúró sáà lè jọ dúró wọ́nà wọ̀.
Ó dẹ̀ sọ ó sọ lúwẹ̀ẹ́ di sí wọ̀dù lójú wọn.
Sáà lè jọ dúró.
Àwa wí tàwí olóhùn ò ṣe báńsà, ṣe èèyàn ṣe báńsà ló gàgà wèrè bẹ́ẹ̀ yẹn.
Àti fẹ̀ǹgẹ̀ tó dúró wọ́n tó ń bá àwọn arọjọ́ ni, wọ́n tó ń bá àwọn arọjọ́ ni.
Ẹ máa lọ gbé jíìmù, jíìmù tẹ lọ gbé, iṣẹ́ kí lẹ fẹ́ fi ṣe ganan.
Ètò kúrú bóyá ni ọmọ mu kò lò ó rí pé òun rẹ̀ kẹ̀.
Ó kẹ́ o.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Pẹ̀lẹ́. Ó wà rìn ilé, kí ló tó ń rìn báyìí?
Ẹ wo, ẹ sọ fún mi pé bó ṣe máa ń rí leléyìí o, ara ní mi, inú ro mi, eléyìí gan lè ju menstrual pain lọ.
Ní sùúrù, nígbà tá a bá fi délé ní ìsinyìí, ó ara rẹ̀ ò balẹ̀, kí ló tó ń ṣe báyìí? Ó sọ mí lẹ́nu.
Ṣé bóyá máa ń ṣe yín láti gbogbo ìgbà tẹ máa ń ṣẹ́yún lélẹ̀ tẹ lórí mò ń pé every 3 3 months lẹ máa ń ṣẹ́yún, báyìí lẹ ń ṣe?
Èmi sẹ́yìn? Ṣé mo sọ fún ọ pé mo sẹ́yìn rí ni? Níbo mo ti pè ọjọ́ kò pé mo sẹ́yìn rí?
Ẹ sọ fún mi ká tó kúrò lè pẹ́ máa ń ṣẹ́yún, ṣebí tó yẹ lẹ ṣe mọ ibi tẹ́ mú mi lọ.
Èmi sọ fún ọ, alákòóbá mọ̀ lọ́mọ yìí. Ṣé bó ṣe sọ pé bàbá Ìjẹ̀ṣà tó mọ̀ ròkì fáwọn èèyàn lélẹ̀? Èmi ò mọ ibi tó ti mo kàn mọ̀ pé ibi báyìí náà ti ń sẹ́yìn, mo sì sẹ́yìn tó sọ ẹni tó jẹ́ kí n mọ̀ mọ́ sọ fún ọ.
Ṣé bẹ́ẹ̀ sọ pé èèyàn àtàntí Àjọkẹ́ 5 and 6 nínú oyún ṣiṣẹ́?
Èmi bọ́ sọ pé 5 and 6 ni wọ́n ní oyún ṣiṣẹ́. Nígbà mo dá 5 and 6 oyún ṣiṣẹ́ fún ọ. Mo léyìn ọmọ irú àwọn ibi tó ti mọ̀ ṣerú kan tí mo sọ fún ọ pé mi ń sẹ́yìn fún ọ rí.
Báwo lẹ ṣe àmọ́ ibi tá a lọ?
Mo mọ̀ nù kọ̀ọ̀kan ọ. Sójà lọ àbọ̀ lọ.
Doxycycline àbí Flagyl àbí kí ló sọ pé a máa rà?
Ìmọ̀.
Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe?
Ìmọ̀, mo ní mo ṣe ọ fẹ́ gbèpè lọ́wọ́ mi o. Wọ́n ta ní sí méjì mi ò lè ràn yàn lẹ́wọ̀n ìwọ ọmọ yìí o. Já lọ. Alákòóbá. Wíwá tó tá pẹ̀lú kí ló ṣẹ̀ṣẹ̀ rẹ̀ wọnú ara wọn báyìí sójú oyún ṣẹ̀ṣẹ̀ lò ní. Pẹ̀lẹ́.
Mi ò ní ṣẹ́yún, mi ní tẹ̀lé yín lọ ṣẹ́yún.
Àwa àdúgbò ogun ó yàtọ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó ti tó o, mọ̀ kó bá mi àbí ìdúró àwọn alákòóbá ọmọ wọn. Wá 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 ní sùúrù. Mọ̀ pé nílé là ń lọ. O ní láti sára gírí, ò ní dààmú, mọ́ kó bá mi o. Mọ̀ pé àmọ̀ bóyá bàbá Ìjẹ̀ṣà wà nílé. Olóṣè ara rẹ̀ ò ní gbé mọ́tò jáde pé yóò sọ pé òun fẹ́ mọ̀ bóyá ó ti wọlé àbí ò tí ì wọlé. Rìn bọ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí.
Mi lè rìn, inú ro
Kí ni sí ọ bọ́ bá ti wọlé, ìjọba ti mú mi gbóná ní ìsinyìí, gbogbo rẹ̀ ó ṣe.
Ẹ wo mi ìṣẹ́yún rẹ̀, ẹ̀yin ló ti mọ́ lára.
Mọ́ wàá wọ́rùn.
Ẹ fún mi lè jàre.
Kí ni mọ́mọ́ lọ gbà ẹ̀ mọ́ gbàbẹ̀ mọ́ jẹ́jẹ́ òbí òde bàbá báyìí mọ́ má sọ ètí.
Báwo lẹ ń ṣe kinní ìdẹ wá ń ṣe lójú lóṣooṣù àbí lọ́sọ̀ọ̀sẹ̀?
Ọ̀kan òun náà wà nígbà náà wà fi ṣe tí ó fi mọ́ ọ láàrin ìsinyìí ọ̀fẹ́ mọ́ra wọ́n jalẹ́kùn. Ṣàrọ̀ra. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n mọ̀ láì dà ń bẹ̀ ń já wọlé. Ó ṣe bá bàbá Ìjẹ̀ṣà lè wà nílé. Ẹ bàbá Ìjẹ̀ṣà, ọkọ wa.
Torí pé jẹ́ pro mi pé mi beginner nǹkan tẹ́ ẹ̀ faramọ́ wọn.
Èmi è ṣe pro.
Irin burúkú ló ti wọ́n wá yin wọ́n yin inú àrùn.
Ó ti tó gbẹnu lórí ibú lọ.
Òun tó yẹ pé mi mọ̀ pé bóyá ṣiṣẹ́ ṣe rí lélẹ̀, èmi ò ní iṣẹ́ yìí, máa ti jẹ́ kọ́mọ lọ́mọ wáyé, èmi mọ̀ bóyá ọmọ ológo ni o.
Kí èwo láriwo lórí ibu gan báyìí? Èwo ni pé torí pọ̀ mọ̀ pé bóyá ṣiṣẹ́ kan ṣe rí lélẹ̀ yìí, Tinubu ti wọ́n díẹ̀ nísìnyí yóò lọ. À ń bọ̀ gbómi kaná nìsín, ó mọ̀ mi gbóná, èwo ní kínní.
Mo jẹ́rìí ara mi kí n bá ti mú bí a mi mẹ́mú ń ṣe mi ara mi balẹ̀. Ṣùgbọ́n ká mọ́ pọ̀rọ̀, ká mọ́ jalè o. Ọtí sífòrì náà ọ̀dà lára àbí Kẹ́mi amúrú ẹ̀ ni. Mọ̀ bẹ́ẹ̀ máa fò dídí 15,000 rọtí níbi ayé mi ṣe mí. Kí n bá fi amúrú ọtí sífòrì ní oṣù 3, owó mọ̀ fi amú tí màá tẹ fẹ́ á tètè máa bójú lé ilé mẹ́fà dé. Jẹ́bẹ̀rẹ̀ wà lẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́ mi ayọ́ yé amú mọ́ kọjá yé mi. Ṣùgbọ́n ká mọ́ purọ́, ọtí sífù ní dáa lára.
Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o. Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà.
Ó dé bẹ́ẹ̀. Màá délé. Ọtí òyìnbó mo la mú. Mọ́ ọmọ yẹn ọtí ni àbà mi. Yìí mọ kàn tó la. Ọgbọ. Mo yọ. Ẹ afẹ. Màá délé.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Kọ́m ṣẹlẹ̀ níbẹ̀.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ ọkọ wa.
Mékì ọkùnrin jẹ́ ìpàdánù káàbọ̀. Kó sí ọ.
Ebi ló ń pa.
Ẹ wo, ebi ò pa mí ló ń ro mí torí mi mọ bí tó lè padà já sí.
Kọ ẹ kúlé àti gàrí wà lẹ́kẹ̀rẹ́ amú gàrí sómi.
Iṣẹ́ rí gàrí gẹ́gẹ́ tẹ̀sán oní múnú run. Ẹ mọ̀ pé bí bá ti pààyàn jù inú máa ń rún yàn ní gàrí ní múnú run.
Wo láṣẹ ráìsì kó kẹjẹ o. Wo láṣẹ ráìsì kó.
Èmi náà gbọ́, mo gbọ́ pé ká lọ sí ráìsì. Ká lọ sí ráìsì.
Mo gbọ́ gbùn.
Níbo ló ti níbo? Bú olórí ibú wo ló ń gbọ́ kí? Òun sàn ní ẹ lọ sí ráìsì. Ní ẹ lọ sí ráìsì.
Nǹkan dídì kan jáde lára.
Mo ti ń bọ̀ járe.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Èmi mo ṣiṣẹ́ owó mi, ẹ̀jẹ̀ ń gbádùn owó mi. Bó bá ṣe wù mí mo ṣe máa ṣòwò mi. Máa jáyé orí mi pẹ̀lú one bottle.
Bébì ṣe kíá. Ah, wà lẹ́yìn obìnrin pọ̀, ẹ tọ́jú ọ̀tọ̀ lẹ́tọ́nu, ẹ tó ìkànnà. Nígbà máa ń lò dé náà wọ́n sì máa ti gbogbo ẹ̀. Dáhùn jàre. Ah, ìwọ dáa. Àbí kí ni gbogbo ilé báyìí?
Ọmọ ga gan. Àrí ẹ̀ ò rí sí. Ẹ kúrò ẹ̀ sà.
Ẹ ǹlẹ́ o. Ńbo lọ́dà, ńbo lẹ́ ń lọ?
Peter lọkẹ, ilé tiwa.
Ibi lẹ́ ń gbé.
Ilé wa ta fowó gbà lẹ́ ń béèrè bí abila ń gbé bí abita lọ.
Ẹ mọ̀ pé ẹ̀ ń gbé bí ẹ dákun ṣe rí ọmọbìnrin tó wà sálẹ̀ pupa yìí, ìyàwó mi ni, fọlọ́ǹbẹ̀ ẹ má débẹ̀.
Ká má débẹ̀ ọ̀dọ̀ ìyàwó ìkẹ́ ìyàwó yìí, kí lẹ fi wá pè náà?
Torí mi ò tiẹ̀ understand, ó dà pé irun tí ó sì lórí yẹn dà pé ó jẹ́ kátẹ́gùn wọ orí yín. Mo rò pé ẹ̀wọ̀n tó dà pé ẹ gbádùn. Ẹ kó
Ta ni ọ̀gbádùn? Mo rò pé orí yín dàrú. Ṣé tí mo sọ́n ti pọ̀ jù ni? Mo rò pé ẹ wọ wèrè. Òrìyàn wà ní àf ìkan kúrú kan ga lóṣì. Ṣé tí mo sọ́n ti pọ̀ jù ni?
Mo rò pé orí yìí burú lọ́rùn yín bí wọ́n ṣe máa sákúnù àwọn olóṣì ọmọ àmọ́ rádaràda ẹ á rí gbẹ́yìn yín bí ó ṣe rí. Ah ah, kí mo sọ tó ti pọ̀ jẹ́nu mi lọ.
Ẹ jọ, ẹ̀yin àtàwọn wọlé jọ ń jà báyìí?
Ẹ bá àwọn ọmọ wèrè kan ni wọ́n kọjá bọ̀ báyìí, wọ́n sì kí mi, mi náà dá wọn lóhùn. Bá níbo wọ́n lọ, wọ́n ní ibi làwọn ń gbé mọ́ ní ẹ dákun o, ìyàwó mi ló pupa tí ń gbé sálẹ̀ bí ẹ má débẹ̀ o. Kí ni mo ti sọ tọ́pọ̀ jẹ́nu lọ? Náà wèrè bá bẹ̀rẹ̀ sí sí mi lóhùn, wọ́n máa sọ pé mi ò nírun lórí, atẹ́gùn ti gbọ́ pọlọ tèmi lọ náà máa ti jẹ́ pé wọn ò lásọ̀rọ̀ lórí ikọ̀ náà mo ò sì.
Ẹ̀yin náà, ẹ̀gbọ́n nǹkan tẹ́ ń sọ náà.
Kí ni mo sọ?
Ẹ̀gbọ́n nǹkan tẹ́ ń sọ náà. Àwọn ìwé nílé ni wọ́n ń lọ nínú tó ń gbà wọ́n ń lọ nínú compound wọn. Ẹ wá ní kọ́ má dọ̀dọ̀ ìyàwó yín, ṣé ó dọ̀dọ̀ mi ni?
Àṣewájú apartment ọ̀dọ̀ rẹ kọ́ wọ́n ń gbà yín.
Ẹ̀hẹ́, ìgbà yẹn wá kọ́.
Owó ní tí wọ́n bá rí ọ sọ èdè pọ̀ wọjú ọmọ pọ̀ wọjú ni.
Ẹ̀hẹ́, ìgbà yẹn wá kọ́ o.
Ìgbà yẹn ń kọ́, ìgbà yẹn ń kọ́.
So torí pé mò ń gbé ìbẹ̀rẹ̀ sí káwọn èèyàn kọ́ má lọ sílé títí wọn. Ẹ wo, ṣé ẹ̀rọ àwọn olè lókè ni? Kí ló tẹ̀ ń ṣe báyìí náà?
Èwo ni mo ti báyìí?
Ẹ embarrass mi lẹ kó dá náà.
Rọ táwọn embarrass mi ti ń kọjá wájú ibi ìyàwó mi gbé.
Ẹ̀yin embarrass wọn ni.
Ẹbí bí wájú ọ̀dọ̀ ìyàwó mi ní síbẹ̀ apartment ọ̀dọ̀ mi mo wà. Àbí kí ló dé? Sórí ibi Ibi tó ń bọ̀rọ̀ ẹ lọ, ibi tó ń bọ̀rọ̀ ẹ lọ, bí kì í ṣe mùsùlùmí mo lè há ọ, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Nǹkan tẹ́ ń sọ nìyẹn àbí?
Kí ló dé náà? Tí ẹ̀ dúró ní kéṣe ẹ̀yìn mi kọ́ lọ́yọ̀ máa wà tí máa ń sọ nǹkan ni. Àbí kí ló ń gbogbo irú eléyìí?
Ẹ mọ ọbẹ̀ yẹn pariwo.
Bó mo ṣe ń pariwo, ṣé ìsanwó ilé ni àbí ìsanwó ariwo mọ́?
Ẹ ẹ embarrass mi.
Ẹ rọ wọ embarrass mi. Sódì bàtí máa lọ sí burglary size yẹ tí fi yí ọ ipò bá dọ́gba lọ́wọ́ bó ṣe máa gbé ni èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Láì ṣajá.
Kò sí tọ́kàn mi pẹ̀lú yùn tó bá ti lè tí bá ti ń ṣe nǹkan ọmọ tẹ̀lé ni.
Ṣé ká mi mọ́ anything rí?
Ah, sódì bàtí máa kọ́ ọmọ kí n tó di pé mo sọ̀rọ̀, ṣé ń gbà bá gbé lọ mọ́ mi lọ, níbo ni mo rí lé àbí tí mo lè rírú ẹ mọ́ ni.
Bóyá kí n sọ kíní kan fún yín, kò nǹkan tẹ̀ ń ṣe kò proper o.
Kí ni ò proper?
Kò proper o.
Má wọrí.
Kò gbà tí wọ́n bá police obìnrin o.
Sórí Jẹ́ n sọ fún ọ lórí ọ̀rọ̀ rẹ̀, nígbà máa lọ Ṣáínà, màá ní wọ́n bá ṣe bátì tó lè mọ sọ́ọ̀kì èèyàn tí màá so mọ́ ọ la bẹ́ẹ̀ fọ́nkàn báyìí náà gbé ni.
Ṣé mọ̀? Ok.
Èmi ò sọ bẹ́ẹ̀ fún ọ. Kí ló dé? Ẹ̀mí kọ́ lọ́yọ̀ máa wà.
Ẹ má wọrí ìṣẹ́ ṣógun láyé, ẹ ń pariwo débi lórí ẹrí wọn sí wọ́n ti yanjú lókè.
Ẹ wọ́n máa yọjú, wọ́n yọjú lórí nǹkan mi, lórí nǹkan mi táwọn èèyàn eléyìí náà embarrass mi.
Ẹ ó yà, Ẹ tó yẹ ẹ̀jẹ̀ ríru.
Ṣe rí ẹ̀rì tí máa ṣe fún yín, ẹ̀rì gbẹ̀yìn yín tí wọ́n sọ pé mi ò lè jà ní àbí tí ẹ bá ṣe pé mi ìfẹ́ ń di ara mi. Agbégbà mo nínú lórí ni kò solúwẹ̀ bọ́ ìfẹ́ wọn fún nǹkan mọ́ mi lórí, mo fi máa ń calm down nísìnyí.
Ìwé ní ìlà mọ̀ rí o. Àwa ni bàbá Ìjẹ̀ṣà sọ pé ká lọ sí oúnjẹ. Ó dà pé update tó fẹ́ múlẹ̀ díẹ̀ yóò fẹ́ wọ́ọ̀kì o.
Èmi náà ti ń wò pé ká máa parọ́ mọ́nú rírun, ká ní continuity gbogbo activities tó ń ṣẹlẹ̀ yìí.
Continuity o.
Ah, my bad, mo ti wà pé kàwé. Àti bá ṣe ń ṣe lọ yìí, ká máa ṣe lọ bẹ́ẹ̀, kọ́wọ́ yẹn máa yàtọ̀ rárá. Kí gbogbo Àánú inú àjọ òrùn wà ní tí bá bí mi ṣe rìn mí lénìí.
Ká máa parọ́ lójoojúmọ́ pé inú wọn.
Ẹ̀yin inú àrùn ẹ̀yin náà lọ́la.
Inú òun kí ni tèmi tí inú rùn mí?
Ẹ yá máa pààrọ̀ inú rírun. Ẹ̀wọ̀n bóyá torí nǹkan tí mo ṣe yẹn ó ń jẹ́ kí mi lè jata. Ẹ mọ̀ pé pro ni.
Kí ni? Kí ló dé tó ń kára mọ́ oyún ṣiṣẹ́ báyìí? Kí ló ṣẹlẹ̀? Sọmọ tó ṣẹlẹ̀. Jẹ ráìsì díẹ̀, nígbà bá yá ẹnu rẹ̀ ó ṣí along the line. Àmọ́ ìwọ gangan fún alára rẹ, nǹkan kan rújú inú ọ̀wẹ́. Ẹ̀bọ́n òun sunkún pé inú wọn nígbà òdi bí ráìsì ẹnu ẹ ṣe kọ́ sí inú ebi ní irun wọn ni àbí inú tibí gangan.
Coincidence náà pé ẹ rí pé mi lè jata nítorí tí n bá jata yẹn ó ń aggravate anger inú mi. Inú yẹn ó coincidence ní ṣá, inú yẹn rún mi for real lẹ́ẹ̀kan. Ó yẹ kó yẹ yín as per pro nínú ṣiṣẹ́ tẹ jẹ́. Gbogbo àtẹ́tí fún mi ní oògùn green doxycycline yẹn, ara mi ti wálẹ̀.
Kò sí wàhálà. Wọ́n jẹ́ ìyẹn kó tó pé yóò ṣe ń yẹ̀mọ́ arọ́.
Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o. Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà.
Ah, ọ̀gá. Hey, time ti lọ, Ọlọ́run.
Báyọ̀ wá fà á.
Báyìí ọwọ́ ṣẹlẹ̀ ni pé ẹ káàsán àti iṣẹ́ wa.
Ah, ẹ káàsán o.
Ṣẹ́ wa ẹgbẹ́jọ́ mẹ́ta.
Sister, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Máa kọ́ máa wá yín wá síbí báyìí. Last time I like wọ́n ṣe harass wa wọ́n wá síbí báyìí. Ẹ jọ̀ọ́, everybody wá gbalẹ̀ ń bí báyìí ni wọn kàn lè máa dá wá dúkọ́ máa harass wa báyìí. À ń sọ ọmọ kékeré náà.
Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, in case of next time, torí wọn ò ní like ara wọn.
Torí jọ́ yẹn báyìí ń bọ̀, wọ́n láti dá wa dúró bí báyìí. Wọ́n bá a sọ̀rọ̀ jọ́ yẹn, kò make sense rárá. Ẹ mọ̀, à ń ṣe ọmọdé náà, kò yẹ kó máa bá a sọ̀rọ̀ nǹkan bọ́ yẹn. Ẹ mọ̀, mo dẹ̀ pé àwa ò rí yín rí, mo ṣe rí yín tí ó bá yẹ kí wọ́n júwèé yín jọ yẹn pé ìyá àwọn pupa kan wà ń bí kìnnì kan kìnnì kan ló yẹ kí n mọ̀ pé yín ni àwọn tó ń sọ bẹ́ẹ̀ pupa àwọn ìpàdé yín sì. Mo ní ká ṣàlàyé fún ẹjọ́ nǹkan tó ṣe jẹ́ ẹ̀kọ́ yẹn kó ṣẹlẹ̀ mọ́. Ẹjọ́, ibi tó máa ti lọ nìkan kọjú sí kọ́ máa àwa gan gbálé ń bí ni ṣó ti yín ọ̀dọ́ yín nìkan kọjú sí kọ́ máa bá ẹjọ́ ẹ má yẹ kó ṣẹlẹ̀ mọ́. Ẹjọ́, ẹ bá sọ fún ẹjọ́.
Tí bá ní mo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, mo ń parọ́ ni.
Ok.
Àmọ́ ọjọ́ yẹn gan sẹ̀ gan bọ́ ṣe kí ni ẹ̀ báyìí, mo sọ fún wọn immediately pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ò make sense. Mo ti sọ fún wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú.
No, kò sí problem. A kàn torí àwọn láti respect ẹ̀yin náà. Ẹ mọ́ orúkọ bẹ́ẹ̀. Ẹ ṣé gan.
Fine.
Ẹ bá jíṣẹ́ fún wọn.
All right.
All right.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Bẹ́yú, ẹ ká ètò lọ síbẹ̀ yẹn jọ.
Ah. Ó dáa.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà.
Ọlọ́yàdé lónà ọgbà olúwa fi gbogbo ìwà pálapàla ọ̀rẹ́ ẹ lọ.
Ìwà pálapàla èwo ni?
Ìwà pálapàla omi wò ni.
Kí ni èwo ni? Kí ni mo ṣe?
Ọmọ bọ́ sọ̀rọ̀ gidi bẹ́ẹ̀, ọtí lọ mi bú kò mi.
Ọ̀hún nǹkan jàre, ìwọ ló lè náwó.
Èmi mi lè náwó. So lóye kí owó ọ̀fẹ́ atọ́jú ara ẹ̀kọ́ la fi máa gbalé fọ́bìnrin ta ní kí n ṣe náwó bí iye.
Gbalẹ̀ fóbi ń ta. Ṣé ìyàwó mi ọmọ sunú gbó ni àbẹ ọmọ sunú mọ́tò?
Dúnà dúnà, ọ̀rẹ́ mi, ìyàwó mélòó gan ọ̀fẹ́ ni mo fẹ́ mọ̀?
Owó dágbára mi bá ti ká ni.
Gbogbo agbára rẹ bá
Ẹni tó wà nílẹ̀ tó pin. Bẹ́ẹ̀ ni.
Gbogbo oúnjẹ kan fi tọ́jú ẹ̀mí rẹ kan fi adán láwọ̀ òun lè ọ̀la fi mi gbalé fọ́bìnrin.
Ṣé ń dàn láwọ̀?
Ṣé ẹ̀yẹ káwọ̀ rẹ tún dán ju yìí lọ?
Ọ̀gbẹ́ni, ìwọ ni o mójútó ra rẹ, ìwọ ló lè náwó. Àwa tá à ń náwó má complain. Ìwọ ló lè náwó, owó dejò mọ́ lápò. Ọ mọ̀ sí o.
Ṣé ọmọ mi tẹnu mọ́ ìbọn náà, ṣé mo láwọn ni?
Ìwọ gan láwọn táwọn èèyàn máa ń ní. Ìwọ adúrú ẹ̀ bó ṣe lówó tó, tíyàwó rẹ̀ wá ń ta búrẹ́dì lóyún bus stop sáyé nù.
Dúró, sẹ́wọ̀n lè kẹ́ máa ṣe, ṣé kẹ́ máa fi sẹ́ ní bakery ni? Búrẹ́dì ọ̀mí ta ni da, ṣèbí mi mọ̀ ti kọ́ bọ́ ti mi ta búrẹ́dì, ṣèbí mi ni mo kọ́.
Ọdún à ń da ń ta àwọn pépà news tí àwọn èèyàn bá ti lò kú báyìí ń ta fún pọ̀pọ́ọ̀fù.
Èèyàn pépà newspaper yìí mẹ́ra kí mẹ́ kà lọ́mí ta ni ẹ gbọ́dọ̀ tó fún ọ gbọ́dọ̀ po rẹ́ padà lé.
O ọ̀rọ̀ ayé wa.
Mẹ́ra yá.
Ọ̀rọ̀ ayé wa. Àtijọ́ àti pàdé náà tá àtijọ́ ń kiri kí náà, èmi ni mò ń ra nǹkan tá à ń mu. Ọmọ sọ pé owó ilé wọn kò sí kò padà lẹ́nu ẹ.
Wọ́n fi yèmí sọ̀rọ̀ sí mi, mo kọjú àmú bí àwọlé yóò mú bí a.
Ọlọ́run ní jẹ́ ń rí.
Mẹ́tẹ̀lẹ́ fún mi ra yìí, ó sì ọkàn jẹ́ pé kàmọ́kùrọ̀ náà ọ lọ lẹ́rùn.
Ọlọ lẹ́nu.
Ah, ó sún mú tu yóò mọ́ mọ́ ni. Ṣùgbọ́n màlájì ọ̀dà mọ́ ni kọ́ dádù yìí mo kẹ́ apá ọ́ kan èmi àti ẹlẹ́ àjọ jáde kan ti ń pa ọ́.
Ń bọ̀ jẹ́ pé mo ṣe ń mú ni ní apá tí ẹ̀dùn tó lójú tì kankan ní Ìjẹ̀ṣà ń gbọ́dọ̀ fẹ́ change. Ọ̀dà nísìn gbogbo mo ra ọtí tó mú ọ̀ ń lọ lẹ́nu ẹ̀.
Kó ti rí ẹ̀sọ́ rẹ mi ò rí àwọ̀ ara òun kí n mọ̀ bọ̀ fún bá ṣe ọ́ èsì mi àgbé ọ.
Nǹkan kan díẹ̀ ní í ṣe mí.
Ọlọ́run máa ju sí ọ.
Nǹkan kan ní í ṣe mí.
Ṣùgbọ́n wá kọ́ mi bá bó ọlá fi gbalé fọ́bìnrin ni àti ní bàbá foundation ojúlé mẹ́fà dé.
Owó tó ọ̀nà ẹ̀ o kàn fìyà jẹrẹ ẹ ni.
Ṣe bí èmi ni mọ̀ mi dán kí mọ̀ mi jẹun kí mi
Ká sọ pé ọ̀dán, ká sọ pé ọ̀dán, ẹnu rẹ gan wọ́n lè dẹ̀gbẹ́ ńbẹ̀.
Mo kàn tún ti láyé àtọ̀tẹ́lẹ̀ ẹran kan mo fi jẹ, wọ́n ti dẹran kẹja kan bẹ́ẹ̀ mẹ́rin.
Ẹran kẹja kan.
Mo ti mi jẹ, mo ń gbádùn omi. Bẹ́ẹ̀
Ọ̀gbádùn kankan. Mo ti jẹ red meat nísìnyí ọ̀nà náà.
Kí ọ̀la mi jẹ.
Àwọn ẹja tó ṣe dáadáa lára lèmi máa ń jẹ.
Àbí omi fún rẹ jẹ ẹran gbẹ?
Ń ṣe ní jẹran gbẹ.
Ó lè lákòjọ. Wà á rẹran bí wọ́n ti tẹ ẹran ìyàlú lọ omi fún rẹ ẹran gbẹ.
Kí mo tó fẹ́ kó jọ mọ́? Àpò ẹnu ló kù fún mi báyìí.
Àpò ẹnu.
Àpò ẹnu ni nǹkó kankan jọ mọ́.
Sí ọ̀tí kọ́lé tó mi ni.
Mélòó ló ń sùn nínú gbogbo nǹkan ọkọ?
Ìjẹ̀ṣà.
Ọmọ jẹ mi ló.
Ìjẹ̀ṣà.
Ọkàn mi létí.
Ẹni ẹ pa mí, ẹni ẹ pa mí, ọba dọ̀nà ọmọ gé kajẹ ní tó bá wo bí ẹ ti ń náwó rẹ lẹ́yìn rẹ.
Ní iye owó mọ̀ mi gan mi náà kí mo tún mi jẹran kẹja kan lọ ní
Tọ́lọ́run bá mú ọ kí fàràǹdà lọ wà lọ́run tó ti lè yọjú wò sàlẹ̀ ilé ayé tẹ́ bọ́ ọ̀nù.
Ẹ máa sọkò lù ọ lórí ọdún
Kò sóko lọ́rùn.
Kan náwó mi.
Má rọ̀ ṣe ọ torí èní bu kọ́ọ̀pù kejì fún ọ lọ sáré gbé lẹ́ẹ̀mẹ́wàá.
Ó ti rí kí ọmọ sọ̀rọ̀ sí mi lórí sí kan bá mi mú bíà kí n mú bíà mẹ́ẹ̀kọjá yè mi o, bíà mi tẹ́ mi lọ́rùn.
Tọ́sánwó rẹ̀.
Ṣé kó bá jẹ́ bíà ni àkó ti rí kí mẹ́lẹ̀ sán lónìí máa padà lásán.
Ọ̀rọ̀ èmi kọ́ ló dojú tì kí ni?
Mo ń wo bóyá owó ẹ lápò mi ni.
Kò sówó lápò ẹ̀.
Mo ń wo bóyá owó mo fi lè sanwó bí àwa ń bẹ ní kó tí ì rí torí Ọlọ́run kó o ṣe lójú kòkòrò bíi.
Èmi lójú kòkòrò.
Owó wà ń bẹ.
Ṣé ń bọ̀ bù sí?
Ó bí mọ́jẹ pọ̀.
Ṣé wọ́n jẹ ọ̀pọ̀?
Díẹ̀ ní díẹ̀ lórí iyọ̀.
Ilé tó tó bá.
Kò tí ì rí wọ́n gan ni ẹ pè láláwọn ṣé yé mu sí.
Olójú kòkòrò gbé òkè.
Wọ́n gan ẹ̀rọ àtẹ́wọ̀ gan lọ́rùn.
Díjú.
Ẹ kó o bujú bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lójú ti máa mú. Bẹ́ẹ̀ kàn lè fóònù ra ni.
Ọmọ ọ̀rọ̀ o lè fúnra ẹ̀ lè mú. Ó kó dúró àgbẹ̀dẹ kọ́kọ́tà.
Ẹ sọ̀rọ̀ mi ò rè, ọ̀rẹ́ mi á sọ̀rọ̀ sí mi inú á bí mi. Wọ́n fẹ́ bí mi nínú.
Ọ̀ya Cheers. Kọ́lọ́ jẹ́jẹ́ sọ̀rọ̀ máa náwó.
Ọ̀rẹ́.
Tó bá dẹ ọ̀ya ọba dẹ mi kó náà máa ra nǹkan. Kọ́mọ sì wò kú.
Mẹ́ẹ̀ra bíà èso mẹ́ẹ̀ra kó bá jẹ́ ti bíà ni.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Mo ń jẹ́ kó lè tètè wá. Ẹ ǹlẹ́ o.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹlẹ́kùn ta lẹ́ béèrè?
Mo ti pe ẹni tí mo fẹ́ lọ bá.
Two times two kò lè sà. Ẹ̀dẹ́kun, ṣé béèrè tí mo béèrè ló ń fi ń dá mi lóhùn? Mo ní ta lẹ́ni tó béèrè, ọ̀wá ní ìwọ ti pẹ́ ní tó fẹ́ pè.
Ẹ báwo nìyẹn ṣe jẹ́ṣẹ́ títí yín? Nígbà tí mo mọ ẹni tí mo fẹ́ lọ bá.
Yìí lérò pọ̀ ọmọ Yorùbá àtọ̀húnrìn wa ni ọ́. Dẹ́kun, nílẹ̀ Yorùbá tí wọ́n bá wá yẹn lọ, ìyẹn sọ pé ní báyìí ni mo béèrè o. Dẹ́kun, ṣé náà lè ló ń gbé lánàá ni àbó ń gbé báyìí lónìí àbọ̀sẹ̀ fẹ́ gbalé ọwọ́ fẹ́ máa wọlé lọ bẹ́ẹ̀? Ẹ̀dẹ́kun sì wá wọ̀ ọkọ̀ wọlé kọ jáde ní ìsìnkí gbogbo ilé máa pariwo pé tó àgbẹ̀ o, irú wàhálà wo lè yí o. Ọ̀ya pẹ̀ntọ́ fẹ́ pè pé lójú mi.
Bàbá, mo ti rí kódà pé ẹ níṣẹ́. Lè tẹ̀tẹ̀ tí kó sànkárá láàárọ̀ kùtù, mo rí pé ẹ níṣẹ́. Ẹ wo, ẹ bá pé ń ṣe.
Àwé àwé àwé, ah, àbí dáadáa kí ayé lè ẹ̀rẹ́ kò ṣe béèrè tí mo ti yá béèrè tí mo ti kọjá àyè mi. Mo ní ọ̀dà yọ̀balẹ̀ yọ̀balẹ̀ labalábẹ́ wọgbó, mo fẹ́ wo bí tọ́ wọ̀. Ẹ ẹ ẹ ayé o, ayé o, ọ̀dọ̀ obìnrin lọ́wọ́ lọ. Mo ti wo náà, mo ní ọmọ tí ń lọ yìí tó gùn bí ọrẹ orò yìí, yóò níbi kan tí ó wọ̀. Òní àwọn ohun tí náà ó ní o ti máa rẹ́rìí wẹ̀rì wẹ̀rì bẹ́ẹ̀ ni ọkọ̀ ṣẹ̀ jálẹ̀ báyìí nísìn, yóò ti wọ̀ sí mí ìyà kan, yóò máa retí, yóò ti ṣe báyìí lẹ̀ kó ti bí ọkàn dé kọ́ bẹ́ẹ̀ lu wọ̀ lókun tí yín ọjọ́ ta ni ó ti wá da bẹ́ẹ̀. Níbi tí wọ́n á lọ ní wàá ní lọ́mọ́ ń padà ń lọ fáwọn èèyàn mi nírò pé n tí mo ẹgbàá rọ tí mo gbà wá rè o, kí n fáwọn èèyàn mi nírò kọ́ mọ̀ bí wọ́n ṣe dira o. Ìpè tó mo tún ti rí nǹkan kan tí ojú mi ò rí rí o. Ó tilẹ̀kùn, ó di gbà ẹ̀hẹ̀n tiẹ̀ ta tiẹ̀ ta.
Hey, baby. Good to see you.
Good to see you too. How you doing?
Ah, I'm fine. You want go?
Well, okay, I'm fine.
Ṣé o stress much with river?
No, kò tiẹ̀ wá stressful. But àwọn wèrè lẹ́jọ́ ń gbénu compound yín yìí o.
Okay.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní man kan tó pàdé mi lẹ́nu gate nsìn. Kò sí question tí ò bí mi tán. Ó ní mo ti pẹ́ ẹni tí mò ń lọ bá, a ti jọ sọ̀rọ̀. Kò sí nǹkan tí màá yìí ò fi mí wé o.
Wo, jọ, nítorí Ọlọ́run, má bínú. Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀, wọn sí ní àwọn wèrè ń gbénu compound. Àmọ́ lọ́wọ́ yìí o, wọ́n máa rí mi wò bí ìrùn.
Ah, no.
Má bínú ṣùgbọ́n.
O máa ní.
Ó yá yá, jókòó, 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 jókòó.
O máa ní láti.
Kí ni kí ó fẹ́?
Change. Wo. Anything, just fún mi lómi ná. Just give me give me water, please.
Anything is nothing. Kí ló fẹ́?
Water.
Ah, ẹ wo ara mi ò rí rí, mo rí rí ológbò látẹ o.
Kí ló tún rí? Ìwọ ò lè má rí nǹkan ni, kí ló tún rí?
Ah, nkóró ẹ̀ rí. Ṣe rí àwọn obìnrin tó wà ń ta ní ìsìn eléèmọ̀ ni wọ́n o, ẹ̀yìn yẹn mi. Ṣe rí pé gbogbo wàhálà tọkùnrin ń ṣe láàárọ̀, lọ́sàn-án, lóru, kọ́ lọ́ má jẹ́ ògbé ni ká má ṣàṣe dànù ni.
Àmín.
Àsìkò yìí kíyàn máa jẹun, kíyàn máa jẹun náà dáadáa ni o. Ṣé rí kàkà rere tí bàbá olówó ń ṣe pẹ̀lú omi tó gbalé fún nísàlẹ̀? Ṣé gbogbo wàhálà ń kò tí ì tó kóbìnrin kọ́ káraró?
Kí ló wá ṣe?
Alóbìnrin yín àlè. Mo gẹ́ni ẹ̀ mo ṣe é dànù. Ọkùnrin tọkùnrin tó yọ báyìí tó yọ sàǹdò. Ṣe nígbà mo wo status ẹ̀.
Ṣé o ní WhatsApp ẹ̀ lọ ni?
Rárá, mo kàn fojú sàn bó ṣe ga wá tó síngbọnlẹ̀. Máa wò pé ń wà ń lọ, ń wà ń lọ, ń wà ń lọ. Ọkàn ṣẹ́ kọ́nẹ̀ ni, ọkàn wọlé kóró ni. Wọ́n ní ẹni yìí gìgísẹ̀ gìgísẹ̀ àlè. Mẹ́wàá ti ń ṣẹlẹ̀ o.
Jọmọlẹ̀ sórí téèyàn bá ti níṣẹ́, téèyàn bá ti níṣẹ́, ìríkù ìlú máa máa rí. Àìníṣẹ́ ń dà ọ́ láàmú o. Ok, o ti rí èèyàn pẹ̀lú èèyàn báyìí nìsín, o ti rò pé bóyá bí boyfriend ẹ̀ tó bá lọ jábúrò ẹ̀ ńkọ́, àbí tó jẹ́ bí.
Bóyá mọ̀mọ́ bàbá olówó gangan ló ti ránṣẹ́ sí.
Ẹ dákun, ṣé ẹ̀yin ọ̀dá ìrìn àlè mọ̀, ẹ̀dá ìrìn àlè mọ̀ yàtọ̀ fún bí àbúrò ọkọ tàbí bí àbí mọ̀lẹ́bí ìyàwó. Rírí tí mo rí eléyìí, mo ní mo wá wo bàbá olówó yóò sọ̀ fanu. Ẹ dákun pẹ̀lú ṣé nígbà mo wo àtàǹpá rẹ̀, bí scientific ti sọ fún wa, tẹ bá wo àtàǹpá ní tọ́bẹ̀ ikú.
O gbé close ẹ̀.
Àtàǹpá rẹ̀ tí mo ṣe báyìí tó fọ́ lé àrògiri, má wo àtàǹpá ní ọwọ́ àṣẹ sọ̀bọ̀lì, má fi jọ́ọ̀jì ti bí.
Ó tiẹ̀ jẹ́ pé ẹsẹ̀ ni wọ́n ti máa da ẹni tí ń yálè mọ́ láìsí bàbá fàṣà sí tó pé bí ó ṣe mú tọ́sí lọ lálẹ́ rí, ẹsẹ̀ mi dọ̀ ọmọ, ẹsẹ̀ mi dọ̀ ọmọ, baálé rẹ̀ bá ń wá bọ̀. Àti pé sọ́ọ̀mọ̀ bóyá bàbá olówó nǹkan lọ́rán díẹ̀ fà rẹ̀ wá sọ́dọ̀ ìyàwó ẹ̀.
Ẹ wo ìrìn ọjọ́ mọ́rin déédéé ẹ̀fà. Ṣẹ́rí mo ṣàkíyèsí nǹkan kan o. Ṣẹ́rí ìrágbé wọn ò fi ní bàbá olówó náà o. Ṣẹ́rí yẹ́rì pé ó níkùn, àwọn obìnrin míì wọ́n sì fẹ́ tó níkùn. Bóyá náà lọ́ fi lọ mú èyí gbàngbàrà rẹ̀ wá pé kó máa supported.
Ẹ jẹ́ ká jọ rò lóòótọ́, torí àtìgbà tá a ti dé bí báyìí, lẹ́yìn bàbá olówó yẹn nìkan ni mo rí ọkùnrin wọbẹ̀. Ẹ ojú gbogbo wa náà ni ó ṣe. Téèyàn bá ti gbé olóṣó sílé náà tẹ́lẹ̀, nǹkan tí ojú wọn máa rí nù.
Ṣé olóṣó ni?
Kò ń solóṣó, obìnrin tó jẹ́ pé ọkùnrin gbalé fún, tó jẹ́ pé ànádọ́ ọkùnrin míì ló tún wá wá, ṣé olóṣó kọ́ nìyí o?
Ṣe rí olè olè mọ́ kàdánwò bí yẹn bá ti ra iPhone, torí yóò ṣe wàhálà power bank, yóò sì tún máa ṣe subscription nínú ságbára ọmọ yẹn lé bàbá èèyàn lè ka iPhone tó lọ rà.
Ó máa nà wẹ́ Ṣe gbólóhùn tẹ́ fi ń ṣe ni ẹ kàn fi gbólóhùn ṣàpọ́nlé àlè làlè ń jẹ́ obìnrin tí ń yàn àlè gbogbo tójú mi bá sì rí mo gbọ́dọ̀ sọ.
Ojú báwo lọ sí sọ̀rọ̀ báyìí?
Àlè kọ́ kí ni? Fáwọn tiẹ̀ tó sọ torí pé bàbá olówó tó fẹ́ pamọ́ ọmọ bó náà yàn lálẹ́.
Torí tí bàbá òun náà tí ò bá jẹ́ pé ó jó lóṣó, kí ló dé tó wọ́n gbé lọ létí ń gbé?
Àjẹpẹ́ tó bá rí bẹ́ẹ̀ ń gbà náà kọ́sẹ́ni tí ò lè wọlé ẹ̀ ni.
Ṣá wa lè pé oúnjẹ dóúnjẹ àtàkà gbóúnjẹ kalẹ̀ ká gílí tí ọmọ tọ́ bọ̀ sísun pé ọ̀lọ́ ọmọ tójú bọlé kí ló fẹ́ lọ sí
Ẹ̀ṣọ́ ní kí n bá wọ̀bẹ̀ tí wọ́n bí nígbà tí èmi kò kún mọ́ wá kí wọ́n ni.
Ọba wọlé ọ jáde.
Bọ́ba bá ní màá dónílé ní ṣe bí ọba ní màá dálejò.
Ẹ ọ mọ̀ kan tó ṣẹlẹ̀, ká lè fi mọ̀ dáadáa, bóyá kèmí gbìyànjú ẹ̀ wò, tó bá gbà fún mi á lè mọ̀ bóyá olóṣó ni lóòótọ́.
Tàbí.
Bí wọ́n bá káwọn ọmọ bẹ̀ yọ ọ̀dẹ̀jọ́ ìgbọ́n tí wọ́n bá kó ọmọ bẹ̀ wọ́n ti mọ̀ pé sọ̀bùsọ̀bù ni ní máa wọlé ó lé kì í ni.
Tọ̀dọ̀ tèmi ṣe fẹ́ dẹjọ́.
Sọ́wọ́lá ẹ jẹ́ àlọ́ ọ̀dà ẹ mọ fọlọ́hún sí àlọ́ ẹ̀ ọ̀dà àbọ̀ ọ̀dùn.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Kí ni? Kí lẹ sọ pé fẹ́ rí mi fún?
Wọ́n ṣe ń bí mi kì í ṣe ń ta lè sọ́nu létò bàbá Ìjẹ̀ṣà mọ̀ kó mọ́ kẹ́tì ni so nínú tẹ̀ máa ń gbọ́rọ̀ sí.
Ẹ̀yin inú wa. Kí ni?
Mo fẹ́ ṣàṣírí mi fún wọn ni.
Ṣẹ́yìn wà nù àwọn èèyàn tó láṣìírí? Ṣé láṣìírí ni?
Ah, mo láṣìírí o. Èyí tí n bá kàn fẹ́ jẹ́ ọmọ ni mo lè sọ fún ọ o. Èyí tí n bá fẹ́ jẹ́ ọmọ inú mi ni ọmọ ń gbé. Ṣòro àṣírí bí n ṣe bímọ fún bàbá Ìjẹ̀ṣà ó ní mo fẹ́ sọ fún ọ.
Ẹ já mi ṣe, ẹ já mi ṣe.
Family planning ni o.
Family planning mi ò ṣe o. Táwọn kan ní wọn ò ní rí period wọn fóṣù 3, táwọn kan ní wọ́n máa ṣe period fóṣù 3, àwọn kan ní wọ́n máa di onísun ẹ̀jẹ̀ ni pé tó bá fẹ́ lọ kíní kan á máa ṣe yayayaya, wọ́n ní menstruation yà á máa rùn, wọ́n ní kò síbi tán lè lọ. Àwọn kan ní wọ́n máa ń wú, àwọn kan ní tó bá ti tásìkò tí àwọn fẹ́ bímọ àwọn òun rọ́mọ bímọ.
Ẹ ń gbẹ pé bẹ́yìn náà bá fẹ́ gba family planning, ẹ mọ̀ lẹ́sẹ̀ ntà ìlọ́mọ one family planning one two ni.
Original tí sì ń bẹ́ẹ̀ bí ó yẹ kẹ́ ẹ̀ tìrà ẹ̀ ní gbà. Ẹ mọ̀ ní ẹ bá fètò sọmọ bíbí oní 1 12 fún alóògùn ní dókítà sà nǹkan mọ́ wá kinu ní tí mo ń ṣe wọ́n nù oríṣiríṣi family planning bọ́ bá fẹ́ǹ tí ó sàrà rẹ lóore wà ṣé látijọ́ tó ṣe orí mi kí mọ̀ ṣẹ̀jẹ̀ kiri àbóríkàrà mi wù kílé.
Ẹ wo ara yín ló da ara ẹlẹ́dẹ̀ lèmi.
Ẹyin torí pọ̀ jáde ẹlẹ́dẹ̀ ni èmi ò mọ̀ ọ lọ bí plọ́ọ̀gì gidi tó ti lù àbọ̀ fẹ́ lóyún òjijì fún ni ìyí tó fẹ́ jẹ́ olóyún mọ̀ mo fún sọ tí mo sọ yìí o ò ní ẹ̀hẹ̀ bó bá mọ̀ pọ̀ ọ̀fẹ́ yín sọ fún ọ ọ sì mọ́kọ rẹ yín gbọ́dọ̀ gbọ́ èmi kọ́ mo sọ fún ọ o.
Mi ò lóyún. Mi ò lóyún, mi ò lóyún. Ẹ̀ṣẹ́ nu mi wá máa ń jò ní.
Mo mọ̀ bá bá ti jọ lórí ara yín, mo mọ̀ bá ẹ̀sìn jọ máa ń ṣe yìí yín gbọ́dọ̀ gbọ́ o.
Kò sí wàhálà.
Wọ́n yẹ polówó ẹ̀ fún ọ lọ́pdẹ́tì tí mo promise rẹ ni o díìlì tó ṣàbòsè
Má ṣe.
tí ó jẹ́ mi ò lóyún fún un bó bá wọ̀ tó bá fẹ́ lóyún ìní pé o rè pé nítorí wọn ò létí mọ́ bọ́ba wa bá mi wọ lọ́mọ ìwà àtọkọ rẹ nù o tí mo ní sọ fún ọ jù bẹ́ẹ̀ lọ.
Irú èwo lẹ wá ṣe ṣálápá ni? Mi ò ṣe family planning.
Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o.
Ìyálé mi.
Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà.
Kí ni Alpha now.
Ah, J Blue. Go tí change ni. Go change ká gbà lọ club náà.
Change me. Ní wo yìí. Wait now. Ṣáwa la fẹ́ lọ sí club ni? Àwọn àlè máa lọ club wo náà. Ah.
After them. Ó wà go ni.
After 11. Ó mọ nǹkan jẹ́ kó di bí 1. Tó bá di bí 1 a.m., àwọn jìgan, àwọn àlébà wọn máa ti wà ní club, àwọn Casamigo master. Tá a bá máa débẹ̀, Casamigo wọn máa ti wà ní àwọn bá wọn mú. Kì í ṣe pé káwa bá lọ bẹ̀ ká lọ bá jókòó ká máa rojú ká lọ ranjú káwọn yẹn máa bọ̀ no.
Ẹ máa lọ náà dẹ̀ máa ń gara.
Ká hàn garan dàbí kò bá nà tó bá ní ká hàn garan bọ̀ tá a bá máa hàn garan bẹ́ẹ̀, a máa kọ́ lọ jókòó síbi, a máa lọ mẹ̀gẹ́, a máa lọ mu bíẹ̀. Tá a bá ti mú, tó bá máa fi di bí 1 la ṣe máa wọlé, torí táìmù yẹn làwọn tèmi máa wọlé dé.
Ẹ that one dey, that one dey kò sí big deal. Ó yá, ó yá. Ó yá náà.
So kò sí problem, báyẹn kí n rush ara mi, jẹ́ kí n lọ change gbà yẹn ká tètè máa lọ.
Yeah, let's go, let's go, let's go. I can't wait.
Àgbáyé mo ní láti gbọ́dọ̀ sẹ́wọ̀n bá mi sọ̀rọ̀ sí náà.
I can't wait.
Àgbáyé ọ̀rẹ́ mi.
Mo ti ń fi gbogbo àwọn tòǹgbà yẹn gan lẹ̀.
Àgbáyé.
Ó yá náà.
Ẹ wò bàbá Ìjẹ̀ṣà, mi ò sìn kankan lálẹ́ ìjà rẹ̀.
Ó ṣe kíni? Dúró mi kéèsì ọ. Tó kọ́ sún kíní jàre.
Kí ni kí n sún kí ni kí n sún kí ni ẹ bá ti mú kú mu tán lẹ́mọ̀ dàdàkúdà kiri ilé.
Èmi ni mo mímú mọ̀ kó mo kó mo dàdàkúdà. Dúró náà kí ìdàkúdà lára mi.
Ẹ̀yin ìdàkúdà rẹ̀ ń dà.
Ìdàkúdà làtọ̀ mi àtọ̀ kan dọmọ láàrẹ̀ òun ni ìdàkúdà.
Níbo níbo lájẹ tí ń ṣe sọ́dọ̀ ọmọ ni ọmọ wo lọ́dà?
So ìbí ẹ̀dọ̀ ọmọ ní fọ́ọ̀tì tọ̀dọ̀ mi ní èsì ọ̀tì yẹra ẹ̀ bóyá wọ̀ ni.
Kí wọ́n à ń tèmi kí n tèmi.
Wo gbogbo ìyá mi sọ ní ṣe bọ́ kíni náà.
Kí ni kí ló ṣẹlẹ̀?
Mọ̀jẹ̀ ńlá fi rẹ̀ mọ̀jẹ̀ ń wojú rẹ̀ o.
Níbo?
Bí ara mi ti kún kí n.
Ẹ bó bá kún ẹ lọ́dà bó mi iṣẹ́ ìníyàwó kejì náà sí lọ́ọ́ jí só ti sùn ní ẹ dákun ẹ fi mí lẹ̀.
So ojú mi fọ́ mẹ́mọ̀ yàrá ìyàwó kejì kí n tó àbọ̀ lọ́dọ̀ ẹ.
Kí wàá lọ́kàn mi.
Ọtí mi yá le, ọtí mi yá, ó mọ́ ọmọ máa ṣe, ó rò lérí àná máa bọ̀ sí ọ, ọmọ ẹ omi sí rè ni.
Ẹ̀yin ẹ lọ ṣe bàbá ti sọ̀rọ̀ tán kẹ́ wá bí.
Kí mo san owó, kí mo dáná orí rẹ̀ fún.
Ẹ wo bàbá Ìjẹ̀ṣà ń ṣe nǹkan kan ẹ bóde bí ọba wọ ẹ lọ yàlẹ àbẹ ẹ lọ gbólóṣó máa epo ti bà yín lẹ tó bá wọn.
Dúró ná, omi lé mi ta kí n la yàlè.
Tó bá wọn.
Ṣé ojú ń bá mi bọ́ọ̀dé ṣé òfin pojú ni mo fi wọlé padà?
Èwo ń tèmi ẹ bá mójúkojú kódà kẹ́ fojú yéjú kò kàn mí ẹ bá sì mọ̀nà yàrá yín.
Ọ̀dà mi, o ti wúwa mo ti àfẹ́ ìyàwó mi lé ọ.
Kí ló dé lọ́lẹ̀ kele?
Ọmọ mọ́rọ̀ ní kí náà ti pọ̀ ẹ̀.
Ẹ wo mo fẹ́ sun ẹ bóde.
Kí n bọ́ ta kí n máa lọ. Omi sí rè.
Ẹ ẹ ẹ mo ń sọ o mo ń sọ ní ìsinyìí o ẹ lọ báyàwó yín kejì àbí ẹ bóde yìí ní interest sí dandan ni.
All the interest nínú mi.
Ìní ìní.
Àwọn ló ń lọ sílẹ̀ gan. Nígbà tí lọ wọ́n ìlà pẹ́ wọ́n rọ̀ bẹ́ẹ̀. Ó kì í rìn dáadáa kò lè dáa. Ó dẹ̀ wá wọn bí wọ́n lọ, ó dẹ̀ ká máa rìn.
Àwọn ẹrú kú wọ́n tán ń lọ ni. Wọ́n lọ ń pẹnu, wọ́n lọ ń pa àwọn ẹni ẹlẹ́ni, wọ́n lọ ń pa wọ́n lẹ́kùn ni. Nígbà tí mo ti gbọ́rò lẹ̀kùn tó ti ṣe pẹ́ẹ́n, mo ti mọ̀ pa wọn náà ni. Wọ́n ń tẹ̀lé lọ gìràgìrà ni. Ayé le o. Ìyẹn gùn, ìyẹn gùn lọ́sàn-án tó bá ti á dòru, wọ́n dìdàkúdà. Ẹ wọ́n ti dìbí ká wọ́n lọ ní òṣùpá. Torí pé wọ́n lọ ń ba ayé àwọn kan jẹ́ ní òní. Ẹ wá gùn ní ìsìn. Ẹ ewu lọ́jà òru láì sòkú. About 11 past ní lọ ń gbẹ́nu lé 12 days. Láà ń jáde báyìí. Ẹ wò múra wọn. Wọ́n ń tẹ̀lé lọ gìrà gìrà gìrà. Ń wò náà àwọn.
Àwọn kìíní yìí, ó sì jẹ́ pé wọn ní kókó iṣẹ́ kankan tí wọ́n ṣe tó wá jẹ́ pé lóru lóru ni ó ti wá da bẹ́ẹ̀ ni. Mo mọ̀ jáde wá ni kí n wá rí ẹ̀rí, torí bí èèyàn bá ti mú yẹn ní lọ́rùn ọwọ́, èèyàn ò tí ì mú yẹn. Àmọ́ lé nísìnyí mo ti mú wọn lọ́rùn ọwọ́, wọn ò lè bọ́ọ̀lẹ̀. Ilé ìgbẹ́ ti tóbi jù àṣẹ bí ọgbà wèrè àmọ́ra wa tán. Ó yẹ kí n sọ fún Emeka, bàbá ti ṣètò ọlọ́dẹ, bàbá Àmọ̀tẹ́kùn tá a gbà sẹ́nu ọ̀nà yìí, tàbí kó ń kálukú máa mú kọ́kọ́rọ́ lọ tọ́ra àwọn eléyìí olè ni wọ́n, torí ewu ewu ọba àdàrọ̀ nísìn wọ́n máa play gbẹ̀dú, wọ́n máa ṣe yọ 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 yọ, wọn ò ní kókó iṣẹ́ kankan. Àṣùrù ni wọ́n fi àwọn amòkùnṣèkà ni wọ́n, torí bí báláboyún bá ń jẹun èèwọ̀, téèyàn bá rí tí ọba rẹni sọ fún yọba wa kan gbogbo àtàwà ńlẹ náà tó ń jọ táwọn gòdògòdò bá dé ní tí wọ́n bá bẹ̀rẹ̀ sí kó gbó wa tí ọwọ́ aṣẹ́lẹ́rìí kan ń wá dúró gẹ́gẹ́ bí ẹlẹ́rìí, torí ní wá látọ̀nà tọ̀nà tọ̀nà kí n wá lọ dúró sí gbàgà. Tí wọ́n bá béèrè ẹjọ́ lọ́mi, gbogbo ẹ̀ ní ìṣàlàyé, gbogbo ẹni tí ń rìn lóru àtẹnitọ́ yẹ pé obìnrin rẹ̀ wà yàn yín nìkan yọ wá bá gbogbo pátá ní ìṣàlàyé ṣàlàyé gbogbo wọn ní máa kọ́lẹ̀. Èmi ò lè máa sọ ní Yorùbá, àwọn máa fi English kọ́ ìní testament tí wọ́n máa kọ́lẹ̀ fún wọn kó lè mọ̀ pé tó mo ní àwọn olè náà lé o. Aago bíi 11, 12 ni wọ́n máa jáde o, wọ́n ó sì wọlé padà náà láago kéékèèké bíi 3, bíi 4 gbẹ́nu léra wọn ni wọ́n wọlé. Ewu wọ́n ṣe lọ nísìnyí, wọ́n lọ ń pààyàn lẹ́kún ni o. Àwọn ògiri òkò, àwọn ọ̀pọ̀ ọmọkúnlẹ́kún jayé ẹ̀wọ̀n bí wọ́n ṣe ló dẹ́dẹ́ tán kẹ̀dùdù. Tí n bá rí wọn lọ́sìn yóò pé yẹn ni tó bá ti adalẹ̀ wọn ò dìdàkudà. Wọn rẹ̀ ti gbà mọ́ gbèsè àlẹ́ kó ẹ máa gbọ́ tàwù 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 àti àwọn eléré ibú tó máa dà á láàmú lóru àti wọn máa múra dáadáa. Ẹ ò bàtà ẹsẹ̀ wọn ó lè ra yẹn pàjẹ́, wọn lè padà mọ́. Èmi náà wà ní sùn ìní sórun àsùnlóṣùká ń rí i pé mo bá yẹn jẹ́ gbogbo ẹjọ́ tí yẹn rò tí yẹn fi bàjẹ́ gbogbo ẹ̀ ní rò èmi mo sọ bẹ́ẹ̀. Ha ádàbí kan kúrú ọmọ ṣẹ̀ṣẹ̀ àǹkárá ní wọ̀ káàkiri ó bàtà kó nǹkan bàtà ni ó lè ra yẹn pàjẹ́ bàtà tó ń wọ̀ àwọn olè ní dá fún yín.
Yẹ́misí.
Yes, baby.
Ibi lọ́la dúró sí, lọ fi mí lẹ́nu yàrá lọ́la dúró sí.
Mo ti sọ fún yín pé mi ò sí inú ẹ fọwọ́ kàn mí, mò ń gbin, mò ń yí bí odó gbìdà. Ṣé kò yẹ kẹ́ ti understand pé mi sí inú dùn? Ẹ̀yin dẹ̀ lélẹ̀, ẹ̀ mọ bọ́ ṣe máa ń smooch, ẹ̀ mọ bọ́ ṣe máa ń kọ́ dùn. Ẹ kàn déédéé máa dé, ẹ máa ya tán, ìtàn á máa dùn yàn láàárọ̀ ọjọ́ kejì. Ẹ máa kàn sọ pé ẹ fẹ́ gàbà síléyàn lórí láì ṣe àtọ̀tọ̀. Kí ló dé?
Bẹ́ẹ̀ dúró rí Yẹ́misí, ṣé alẹ́ mi ní orí àbí ìyàwó mi?
Ẹ wo, èmi kọ́ ló ń kan, ìyálé mi ló ń kan. Ace alele ẹ lọ́dọ̀ wọn.
So ìwọ ló wá yàn fún mi bẹ́ẹ̀ dúró náà nígbà mọ́ níyàwó méjì, ṣèbí bọ́wọ́ bọ́wọ́ mi ni máa yà.
A ní mi ò sí ìlú ẹ̀yin dẹ̀ lélẹ̀, ẹ̀ wà romantic, ẹ̀ kì í kiss, kò sí nǹkan tẹ́ máa ń tẹ̀, ẹ̀ kì í mú nǹkan kan tí ní títí ní bá ti lè kẹ̀dẹ̀ látàn wù.
Bẹ́ẹ̀ ni o, bí ibi Ìjẹ̀ṣà ní mèrè ẹ gbogbo kíní ni mọ̀ mi lára kí mi direct entry ni.
Direct entry.
Direct entry ni.
Diploma ló wà lọ́dọ̀ mẹ́jọ torí Ọlọ́run ẹ gbọ́dọ̀ yálé mi.
Jẹ́ àlọ́.
Ẹ̀yin àti ta nípa kí ni? Ẹ má fọkàn mi o.
Yẹ́misí, máa wojú ẹ o.
Ẹ jẹ́ ká jọ wojú ara wa, ojú lọ̀rọ̀ wa, kí ló ṣẹlẹ̀?
Yẹ́misí, máa wojú ẹ o.
Ẹ wo mi ní yẹ yín sí máa yẹ̀yẹ́.
Dá mi lóhùn jàre.
Kí ló ṣe? Wẹ́wẹ́wẹ́ bó ṣe ń bu nǹkan kà á sọ fún yín pé ẹ̀wà romantic ẹ̀ still náà ẹ̀dẹ̀ ń ṣe báyìí, ó bẹ́ẹ̀ ń bù, ẹ̀dẹ̀ ń bù láì ṣe bread.
Ọmọ àtijọ́ ni mèrè èsùn kan mi direct entry ni mẹ́mọ̀ bí wọ́n ṣe pẹ́pẹ́ o, mẹ́mọ̀ bí wọ́n ṣe pẹ́pẹ́ kọ mi.
Ẹ kí ni? Ẹ má fọkàn mi, wọ́n yín gan gún mi. Kí ló dé? Ẹ san pépà ọwọ́ ni.
Yẹ́misí, máa láàfin ẹ o.
Ẹ lọ bá ẹ wò ó, ẹ fi mí lẹ̀.
Yẹ́misí, máa wojú ẹ o.
Ah, ok. Ní kí ni? Ẹ fi mí lẹ̀sẹ̀, àní mi ṣe nǹkan kan.
Yẹ́misí, mẹ́mọ̀ fi irọ́ sí.
Kí ló dé? Ṣé ẹ lọ sóòtẹ́ kankan lọ́sẹ̀ tí ó bá ṣe wà kò sí shampoo tẹ́ máa fi fọ gbogbo kí yín téèyàn bá ní kí wọ́n gbẹnu sìgá máa pàkúta.
Yẹ́misí.
Ewu èmi wọnú lé mi.
Ó tó bẹ́ẹ̀, ó lè fi mí lẹ́bi o, Yẹ́misí o.
Yẹ́misí.
Kọjá àjọ máa lọ.
Èmi wọnú yàrá lọ, tẹ́ bá rò pé bóyá ẹ lè ra gabú mi látẹ̀yìn irọ́ lẹ pa, máa tilẹ̀kùn mọ́ yín.
Yẹ́misí.
Yẹ́misí yín.
Ẹ mọ̀ gbà mí torí Ọlọ́run. Mo ní ìyàwó méjì, mo ní kúkúrú, mo ní gíga, mo ní dúdú, mo ní pàṣẹ, mo sì á máa lo láìfò béèrè kékeré bá mi lẹ́ẹ̀kan kankan torí Ọlọ́run. Irú ayé wo ni mo wá? Ìbọn náà kí mo ṣe á ní ìyàwó méjì, kí àwọn méjèèjì á dẹ̀ sẹ́ẹ̀kì mi lálẹ́ ọjọ́ kan, kí ayé mẹ́rin léde lẹ́ẹ̀lérí. Yé kúkúrú Yẹ́misí ti bí ìkébẹ̀lá boloso àgbà náà yìí ọjọ́ ìyálé náà kí mi wá bí máa rè lónà ṣe bí mo ṣe á máa bá lé ayé mi rè, màá dẹ́ la jọ ọ́ lójú. Olóṣò nìkan ni màá la gbé.
Níbi ìbára gbólóṣó, owó wọn fi ajẹun kí mo fi atọ́jú yàn, òun náà ni màá dẹ̀ la san fólóṣó. Màá lá mẹ́sàn ẹ pé mo fojú yẹn dánrin. Wọn fojú mi rí lálẹ́ àárín mẹ́wàá ẹ̀. Ah ah, ìyàwó méjì tán. Tọ́, olóṣó ni mo mi la gbé.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ ooo. Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà.
Ìrora ìbéèrè.
Thank you.
Ọmọ ọ̀dà. Ọmọ ọ̀dà.
Oh, okay.
Mo fẹ́ gbé ọ lólóṣó ni.
Ilé lẹ́pìn ò ní àbí hotel?
Èwo olùlé ààbò tẹ́lẹ̀ kankan wá kọ́nà kan kí n da tọ́ mi lẹ́lẹ̀ ọmọ sọ̀rọ̀ òlé kí n wulé kábí omi rẹ̀.
Quickie nìyẹn náà.
Ó kú kí ni ẹ pé kí n kàn sáà ti da tọ́ mi lẹ́ni.
Oya, ẹ sọ 100K. Kí ló dé tẹ pariwo tó báyìí? Ajá gbé yín jẹ.
100,000.
Ẹ̀hẹ́. Ṣó kéré ni àbó pọ̀ jù?
Wà á jalè bí mo ṣe mí wọ. Èló mo fi fẹ́ ìyàwó méjì mọ́ ní ilé á ná 100,000 kan tán lọ́dún. Èló wa ṣe èló jálẹ̀?
Bí a kẹsàn 80K.
80K. Ọjẹ́ sọ̀rọ̀ kí n mọ ìyá 80K.
80K bàbá.
80K.
Ẹ̀hẹ́.
Ìyàwó méjì mọ́ ní sílé gan á ná 80,000 lọ́dún.
Bàbá, ẹ má bọjà jẹ́ fún mi, ẹ sún síwájú.
Kí n má bọ̀jà jẹ́ fún ọ.
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ bàbá.
Ọjà rẹ̀ dáa náà lè ti rí bí iye.
Bàbá, ẹ kúrò.
Customer, customer. Màlá tó dùn ní.
Kíní kan fẹ́lẹ́fẹ́lẹ́ bí ipa àpító. Mo gbọ́dọ̀ gàlẹ́ ọ lórí kọmọ kan. Kó láì sọ̀rọ̀ jáde kan. Ojú ọmọ ló tutù o.
Chief.
Ìyẹn ìyàwó mi wọ́n fẹ́ lé mi ó dé. Ọlọ́run la jẹ́ mi lè padà wọlé. Mo fẹ́ gbé olólùsọ ni.
Okay, ṣé full time ni àbí short time?
Ìwọ àìpé kan wá kọ́nà kankan dá tọ́ mi lẹ́yìn wọn ni.
Okay, quickie nìyẹn.
Quickie ni.
Okay, ẹ lè fẹ́ fún mi.
Màá tọ́jú ẹ̀. Kò bá lè gbìyànjú kó mọ́ sọ̀rọ̀ oníṣìí kó wá. Torí kí n bá gbé ọ lónìí, kó bá di Wednesday màá lá gbé ọ. Kó bá di Friday mo ti àlá gbé ọ. Mo ti àwa Monday, mo ti àmà tọ́jú ẹ dáadáa.
Ẹ má sọ pé ẹ máa tọ́jú mi, ẹ sọ iye tẹ fẹ́ fún mi ní èló lẹ máa fún mi.
Mi máa tọ́jú ẹ, ó ṣe mo mú láyà rẹ bí iye.
Okay, no problem, ẹ fún mi ní 50K. 50K.
Owó kíni? Èló ìyàwó mi méjì àti ọmọ ìlú ọmọ náà lọ́dún kí n máa fún ọ 50K lẹ́yìn tí mo fẹ́ fẹ́ ọ ní.
Èló lẹ fẹ́ san?
Kí n bá dáná rẹ̀ gan sí mo gbọ́dọ̀ san 15,000.
Èló lẹ fẹ́ san?
Ẹ ń fún ọ lẹ́gbẹ̀rún mẹ́ta, 3,000.
Ẹ fẹ́ fún mi ní 3K.
₦3,000 cash.
Ẹ lọ bá ìyá yín lé.
Kí lọ bá yà jẹ sálẹ̀.
Ẹ lọ gbé kinní, ẹ lọ fi bá ìyá yín lé. Ẹ lọ bá wọn sùn.
Ìyá jẹ ọ́ ní ìyá lé bí mo ṣe mí wọ̀ ọ́ ní kí ọba níyàwó lè kí n la bá yìyẹ mi lulẹ̀ torí kí wọ́n ti pọ̀.
Ẹ rí pé àgbàyà ni yín.
Àgbàyà ni mí.
Àgbàyà ni yín. Ẹ rí ọmọ kékeré ara mi báyìí. Ẹ sọ pé ẹ fẹ́ bá mi sùn. Ẹ rí pé àgbàyà òṣì ni yín.
Ọmọdé ò yà lé, ọmọdé ò yà lé.
Àgbàyà òṣì ni. Ẹ má lọ jọ.
Ọtí ajalè ojú ẹ rárá. Ọ ìsọ ọmọdé ò yà. Ọ ìgbẹ́gẹ́gẹ́ ọ ìsọ ọmọdé ò yà ló léra rẹ̀ síta bí yìí.
Ah, oh baby. Rihanna, ó set, set. Ṣálẹ̀ jọ máa lọ.
Ibo là ń lọ náà?
Hotel bí náà mo wà ẹgbẹ́ mo lọ́ọ̀rì sí i.
100K.
100K, kí ló ṣẹlẹ̀? Jẹ́ kí n fún tẹ̀.
Owó kí ni ẹ̀?
Mo máa ṣe dáadáa, baby.
Owó kí ni?
Mo máa ṣe dáadáa náà.
10K.
10K náà.
Kò ń ṣe owó mi nìyẹn. 100K.
100K, kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí la gbé? Ah.
Nǹkan tá a gbé náà ló wà nílẹ̀ yìí.
Ṣé mi máa mi ń ṣe ju ọwọ́ kan lọ?
Kò ní mí nìyí, kò bá jábọ̀ ọwọ́.
Eléyìí kára ọ̀, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá.
Ọmọ ló set tó báyìí o, baby, ó yá náà. Ó yá náà. Jẹ́ kájọ máa lọ, kájọ wà mọ́jú wọn.
What's problem? Time ti lọ, 40K.
40K, owó kí ni?
Torí pé time ti lọ gan ni, 40K.
Oh baby, jẹ́ kí n fún ẹ 10K.
10K.
Máa ṣe dáadáa.
Ọlọ́run. Ẹ san 30K ńgbà yẹn. Torí pé time ti lọ yẹn, 30K.
Kí ló ṣẹlẹ̀? Ọwọ́ kan máa ṣe, mo kàn máa ń pẹ́ lórí ẹ̀ ni.
30K, tẹ́ ẹ bá ti lè san 30K.
30K. Ah, ọmọ ọmọ tó máa ṣẹlẹ̀. Àwọn méjì la máa ṣe o.
Threesome.
Ẹ threesome, àwọn méjì la máa ṣe.
80K.
Ah, 80K. Ah, 80K lọ fún àwọn baby.
80K ni ẹ mọ̀ pé àwọn mẹ́ta ni.
O mọ tó máa ṣẹlẹ̀.
Okay.
Mo ní pàdé kan, Ọ̀pìnbò lórúkọ ẹ̀.
Okay.
Inú Adékọ́lá. Ah, tí bá kàn pé kó máa sùn lọ́wọ́ bó ṣe wà. Tí bá sọ pé ọmọ wà lẹ́ o, Ọmọ kan òkòrò. Bàbá rọfíà. Má pé o máa wà ní ATK àríwá.
Ẹ pè wọ́n. Ẹ pè wọ́n.
Ó máa sùn lọ́wọ́, mo trust ẹ̀.
Ẹ̀yà, ẹ pè wọ́n.
Má fẹ́ mi níta. Kí n kàn sọ fún fọmọ wà lẹ̀, ọmọ kan òkòrò nínú à. Màá rí wa wọ́ típà lọ ni. Àkòwò kọ́mọ yẹn tí kìí ju wèrè lọ, ó máa wọ délé. Nọ́mbà àríwá ò lọ. Ọ̀pìn bò ṣé máa lẹ̀ yìí. Oh my God.
Èmi àti yín nìyẹn.
Ẹ jẹ́ kí n fún ẹ 10K. Màá ṣe dáadáa, màá gba nọ́mbà ẹ̀.
30K ni. Mi ò lọ.
Màá gba nọ́mbà ẹ̀.
Ẹ wọ, ẹ máa lọ.
Màá mú ẹ girlfriend.
30K.
Màá mú ẹ girlfriend.
30K, ẹ máa lọ.
God. Bàbá ọmọ ẹ ló fẹ́ sọnù yìí o.
30K.
10,000. Ó sọ bàbá ọmọ nù. Ọ̀pìn bò.
Kí láǹfààní owó ta ní ká lè ná?
Ibi ilé ayé mi rè gan èyí mi mọ́. Níbi ló tó bá kí ní 50,000 ká mo ti á rí. Ṣé mo gbọ́dọ̀ ní 50,000 kí n mọ́ lára búlọ́ọ̀kù, kí n mọ́ ra sìmẹ́ntì? 50,000, 50,000. Ẹ̀ẹ́dẹ̀ ṣe bí ní ṣé obìnrin gan lè fún ọ ní 50,000? Ó bàbá rẹ̀ yèyé rẹ̀ kí èlé kó lè hàn lọ́wọ́ ní ọmọ bẹ́ẹ̀ wọ́n tẹ́lẹ̀ bí o ẹ̀ ṣe bí ní o kẹ́bàá ṣe ìyàwó jáwùjáwù mo kó lé kí wọ́n mọ̀ láìfù kí wọ́n mi fún ìyàwó jẹ mí ìyànra mo fẹ́ lusu lọ́ka kí wọ́n mi fún ìyà sọ́yẹ ká fún ìyá rẹ̀ jẹ mí, sọ́yẹ ká fún ìyá rẹ̀ jẹ mí ọkọ mi tàbí ọmọ ìjọ mẹ́jọ.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà.
Èmi ọmọ olúlé ọlọ́nà, kí mo lódìdí ìyàwó méjì, mo ní dúdú, mo ní pupa, mo ní kúkúrú, mo ní gíga, lójú mi mílíọ̀nù dandan káàlù lóru gànjọ́ láì sì kẹ́yìn sówó mi lápò mi. Ọ̀rọ̀ mi fúnra mi mọ̀ mẹ́ ọ lábòjútó, màá mójútó ọ̀rọ̀ ara mi.
Báyọ̀, ẹ̀ pa á fún ẹ. Olóògùn kí ni irú ọ̀yọ́ rẹ̀? Àtàánú gbọ́dọ̀ wà pọ̀. Ó pọ̀ ní pé ọmọ ìṣe ìlú kò má lè délé lọ kàkàkà ni mo wà. Èmi mọ̀ pé màá délé. Ó ṣe ọ̀fẹ́ mi o. Torí mo ṣe máa mú àwọn kìnìún yẹn. Ọmọ títí yẹn mo rẹ̀ gbé ọmọ yẹn, ṣùgbọ́n mo ṣe mistake. Bẹ́ẹ̀dì mi ló ṣọ̀. Ọlọ́run, bẹ́ẹ̀dì mi ló ṣọ̀. Má ṣe wo.
Ayé o, ayé o. Òwe aago tí wọ́n dé. Wọ́n ti lọ ṣọṣẹ́, wọ́n ti pa àwọn ọmọlẹ́mọ, wọ́n ti pa wọ́n lẹ́kún nísìnyí. Ìyá ìyá bóyá ṣọ́ọ̀bù ni wọ́n lọ já ni. Ó dà pé àwọn ọ̀kan ti ro inú ọkọ̀ jásí kọ́tà tàbí kí bọ́n ọlọ́dẹ ọba lẹ́sẹ̀ wọ́n à ń ṣẹ̀ṣẹ̀. Yéyéyéyéyé, gbogbo ẹrù tí wọ́n kó ní sí níbi kan ni wọ́n lọ kó sí o. Tó bá tọ̀la ni wọ́n máa lọ tà ń pọ̀ǹtọ̀. Èló ló lè tiẹ̀ tó? Èló ló lè ta ẹrù ẹlẹ́rù tí ọ̀tí ẹ̀ á pè? Iná lẹ́yìn náà à ń bo nǹkan mọ́ra o. Ṣé mo sọ pé ìní sùn, ìní fojú lórun, kò wá sórun mọ́nà lẹ́yìn. Ń bẹ̀rẹ̀ sí máa ṣọ́ wọn lọ́sàn-án lóru ni. Wọ́n à ń ṣẹ̀ṣẹ̀ tún kétóké báyìí, wọ́n à ń díbọ́n. Bá yá nísìnyí wọ́n pè pé yín sì wá máa ṣọ́ yàn yìí. Tí mo bá rí dókítà kan tàbí nọ́ọ̀sì kan tó wá yàn yìí, ń lè padà tàbí kí n bá yí ẹ̀ jẹ. Gbogbo tí yóò jẹ́ lẹ́rìí mi ni ń pè mo rí wọn báyìí. Ha àní fóònù láyé ọ̀sẹ̀, ó yẹ kí n máa yà wọ́n báyìí kó jẹ́ bí ẹlẹ́rìí. Ṣùgbọ́n mi bá ní fóònù náà, gbogbo tí mo bá fẹnu yìí bàjẹ́ àbí tí mo bá fẹnu yìí sọ, bí n bá ti ń sọ, bí n bá ti ń sọ lòǹgbà wọn máa gbà. Sí wàhálà, mo ti rí olè lónìí, mo ti rólè, mo sì mólè yìí sì fẹnu ara mi ṣàlàyé fáwọn ọlọ́pàá pé mo rólè, mo sì fojú mi rí wọn. Sùsòrò.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o. Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Ewúrẹ́ wálé ẹ̀hún ojú rúbélé títí ara rẹ̀ ló tàn jẹ́. Kí làwọn ó jẹ kù tó máa jù fẹ́ràn jẹ? Àwọn ó jẹ kù. Ara lé àwọn kò jèrè àwọn, àwọn gángan ò jèrè ara rẹ̀. Ohun ẹ̀rí ẹ wí o, ó bá lẹ́jẹ̀ mu. Ohun ẹ̀rí ẹ rò ó bá lára mu, ó bá lẹ́jẹ̀ mu. Bàbá ní bàbá, bàbá Ìjẹ̀ṣà o. Èmi mo ṣiṣẹ́ owó mi, ẹ̀jẹ̀ ń gbádùn owó mi. Bó bá ṣe wù mí mo ṣe máa ṣòwò mi. Máa jáyé orí mi pẹ̀lú one bottle. Mo tún lè jáyé orí mi pẹ̀lú two bottle. Ó tó gẹ́. Tí bá ti jẹ màlá, tí mo jẹ ògúnfe, ẹ lanu sátẹ́gùn, àbí kẹ́ lọ bu gàrí sómi. Ẹni tí kò bá bá lára mu kó gbalẹ̀ fádà rẹ̀ lọ o. Àbí kó gbalẹ̀ ìyá rẹ̀ lọ kó lọ dálé mọ̀ṣú. Ìgbàlódé ló ní gbà ń lò, ìgbà tèmi màrè o. Ẹ má ní mí lára, bó ṣe wù mí mo ṣe ń ṣayé mi. Ó bá mi lára mu, ó bá mi lẹ́jẹ̀ mu, èmi Bàbá Ìjẹ̀ṣà o. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o. Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Ewúrẹ́ wálé ẹ̀hún ojú rúbélé títí ara rẹ̀ ló tàn jẹ́. Kí làwọn ó jẹ kù tó máa jù fẹ́ràn jẹ? Ara lé àwọn kò jèrè àwọn, àwọn gangan ò jèrè ara rẹ̀. Ohun ẹ̀rí ẹ wí o, ohun ẹ̀rí ẹ rò ó bá lára mu, ó bá lẹ́jẹ̀ mu. Bàbá ní bàbá, bàbá Ìjẹ̀ṣà o. Mo mọ iye magi tó ń bẹ nínú ilé. Mo mọ kóńgò gàrí tó ń bẹ nínú ilé. Mo mọ bí mo ṣe fìrẹsì sí o. Mo mọ bí mo ṣe fẹ́ wá sí nínú ilé. Mo ti ka magi yẹn, kò gbọ́dọ̀ dín pínrín-pínrín. Mo mọ bí mo ṣe fòróró sí, mo mọ bí mo ṣe fepo sínú ilé.